Fọlá wùn mí, fowó wùn mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Fọlá wùn mí, fowó wùn mí o, ẹlẹ́dàá mi.
Owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Kiri gbogbo ayé yìí máa bá mi gbé.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Kí ire fi lé mi ṣe bùgbé.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Mo ní kí n bá re sùn, mo ní kí n bá re jí.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Owó àtọmọ máa bọ́ lọ dẹ́dẹ́.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Lọ́jọ́ ayé mi gbogbo kí n máa rówó náà.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Fọlá wùn mí, fowó wùn mí o.
Owó àtọ́là gbogbo.
Ọ̀gbẹ́ni fífọ́ jù mí lẹ́jọ́ bí wẹ̀rẹ̀ lélẹ́yìí ni.
Kẹ́ ẹ pariwo láti èní dọ̀la, báàgì eléyìí mi ò lè filẹ̀.
Èmi pẹ̀lú ẹ̀.
Nígbà tẹ́ sọ fún mi pé 150 lẹ́fẹ̀ẹ́ sọ, kí ni mo sọ? Mo ní mi ò lè gba one fifty.
Nígbà tí mo gbé ẹ nígbàjú ilé mi, mo sọ pé ibi tí mo ń lọ 150 ní kí n wọlé. Àwọn ìjọba sọ wọ́n sọ pé wọ́n ṣe pé wẹ̀rẹ̀ aláàárọ̀ lèmi. Gbàgbọ́ àbíkú mi change.
Tẹ́ bá sọ pé ìjà wèrè ń gbé ìjà wèrè jù lọ.
Ìwọ wọ́n tẹ̀ gbọ́ ìwọ kọ̀ọ̀kan.
Báàgì yìí máa já.
Ọmọ ọ̀tá pọ́nbélé ni mí, màá ṣó ẹ.
Kò sí wàhálà.
Ṣé mo ti jóbìnrin àbí?
Ẹ̀yin jọ mọ̀
Ọ̀yọ́ mo ti jóbìnrin.
Ṣọlá ni mò ń wò yìí. Ìjọba mi pè.
Ṣé ti wọ́n lọ́rọ̀ pọ́nbélé ni mí, màá ṣó yín tó wà ní mí.
Àtọ̀sán àtàárọ̀ gbogbo ẹ̀ lèmi ṣe pa.
Ok, wọ́n á ní ìwọ̀n wọ̀ bí wọn, wọ́n á ní ìwọ̀n bí wọ́n, wọ́n á ṣe wọ́n fẹ́ sí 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 wọ́n kò ní ta ni. Bàbá wọn ṣìwò.
Ní Fọlá ṣe ń ṣe báyìí.
Àwọn olè bá fà.
Àwọn ojú mi ń tàn mí jẹ ni.
Kẹ́ ẹ ti bọ́ mi rẹ̀, kẹ́ ẹ ti bọ́ mi rẹ̀, má gbà á.
Ọmọ rẹ̀ kí ló máa wá káàkiri.
Ṣọlá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń bọ́lọ́kadà pariwo? Kí ló ṣẹlẹ̀? Wọlé, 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 wọlé. Kí ló ṣẹlẹ̀? Ilẹ̀kùn.
Ọ̀rẹ́ mi wá ní wọ́n báwo ni.
You're welcome.
Oh, thank you. Hey, thank you. Ẹ jọ̀ọ́, ṣé ilé Fọláwùmí náà ni mo wà yìí?
Yes, ma.
Eléyìí pọ̀.
Ọ̀rẹ́ mi.
Báwo ni?
Yes. Jọ̀ọ́, fún mi ní 1 minute.
No problem.
Dà, bá mi get bó kìíní yẹn lẹ́nu.
Okay, but ma, wọ́n sọ pé ẹ ti send sí yẹn.
Oh, sọ fún pé kó wo mail ẹ̀.
Alright.
Kí ló ṣẹlẹ̀? Jókòó náà.
Ọ̀rẹ́ mi, yìí fojú ló ń jẹ ni. Èèyàn máa rí bàbá ìwọ ní wò káàkiri pé Ọlọ́run.
My dear, ẹ bá mi bèrè nǹkan tó máa jẹ.
Alright, ma. Ma, what would you like to have, ma?
Hey, my sister, anything tẹ́ bá fún mi màá jẹ.
Ṣé mind swallow, ma?
Tẹ́ bá fún mi swallow, tẹ́ bá tún fún mi léyìí tó ju swallow lọ, màá tún jẹ náà.
Alright, ma. I'll be right back, ma.
Ah, Ọlá, jókòó náà.
Ọ̀rẹ́ mi jẹ́ fojú ayọ̀ ló ń jẹ́. Àwọn ènìyàn jókòó máa jókòó létà mọ́ jẹ́ bí tẹ̀. Olúwa o, ìwọ Ọlọ́run ṣe gbogbo lè fún. Mo bẹ́ẹ̀ yọ. Àjẹ́ o, ògógó ló sọ. Ọ̀rẹ́ mi, ṣé lè yóò tó ń kó yàyọ̀ lẹ́nu ni? Ìgbà tí mo mẹ́ta jọ ń sẹ́fù. Àmì mo rántí wípé àtijọ́ àjọṣọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́ báyìí for some months. All of a sudden tí mo dẹ̀ rí ẹ padà, mo rí pé o ti ní gbogbo nǹkan tó níyì. Jọ, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ṣorí nígbà yẹn, mi ò fara mi hàn ẹni o. Ṣorí gbogbo nǹkan tó ń wò yìí, Popsi ló ní o. Yes. Then àtìgbà tí Popsi ti kú ni mo ti wà ń bí báyìí. Then àwọn ẹ̀gbọ́n mi tó kù, wọn ò ráyè nítorí kan táwọn gan ní ojú eléyìí lọ iléeṣẹ́ daddy, èmi dẹ̀ mo bá wọn manage. So that is why tó fi ráwọn kan báyìí.
Ọ̀rẹ́ mi, ẹ á ti dúpẹ́ fọlọ́run pé o inherit gbogbo nǹkan báyìí, àmọ́ bàbá kú, bàbá kú náà ni. Nǹkan tí mo ní pé Daddy Sídí ńkọ́? Daddy kékeré.
Oh, come off it. Èmi mọ̀ aráyọ̀ ọkùnrin kankan. Yes. Mi ní time.
Má gbìyànjú wá o. Má gbìyànjú wá. Daddy kékeré náà o.
Ṣe bó pé fóònù mi ring? Jẹ́ kí n sáré lọ mú fóònù. Bọ̀ jókòó.
Ọ̀rọ̀ wà.
Jókòó, jókòó, jókòó náà.
A máa sọ ilé ìfún náà o.
Ẹ bọ̀ jókòó.
Ah, ń jókòó kẹ̀. Ajé kò kalẹ̀ rẹ̀ o, Ọlọ́run. Níbo ló ti kọ́? Olúwa o.
Ṣé àwọn files náà?
Good morning. Good morning, guys. Good morning. Good morning. Ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi tó ní iléeṣẹ́ yìí mo béèrè.
Ta ni ẹ?
Oh, Miss Christiana Adéwùnmí Adébímpé Akínyìn.
Ẹ jókòó mà.
Oh, thank you very much. Ẹ ṣé gan ni. Ẹ ṣé. Ṣẹ́yìn. Ẹ má bínú, ojú ìjọ ojú ẹnìkan tí mo rí ní billboard kan tó ń bá wọn polówó igi.
Ẹ wojú ìdada. Mo ju ẹni yẹn.
Mi rò.
Ẹ ní sùúrù, madam. Ẹ wojú ìdada.
Ẹ mọ̀ pé méjì méjì lọ́lọ́run dáyàn, bóyá ẹnìyẹn kàn jọ yín ni.
Anyways, ṣe rí èmi tẹ́ ń wò yìí, ìran mi ò ta adìyẹ rí o. Èmi fúnra mi ò dẹ̀ ní poultry rí débi pé màá máa ta adìyẹ, débi pé ojú máa wà nù billboard alẹ́ adìyẹ.
Ọlọ́run máa lágbára o. Ó kúkú sọ pé méjì méjì lọ́lọ́run dáyàn. Ó lè jẹ́ pé ẹnìyẹn jọ yín ni.
Kì í ṣe mi.
Ẹ kú ìjókòó sí.
Ṣé ẹ ti san àwọn owó yẹn?
Yes, ma. A ti san.
Oh, okay.
Èló lẹ sọ?
6.7 million naira ni, ma.
Oh, ṣé receipt wà lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni, ó wà lọ́wọ́ mi.
Okay, ẹ mú wá.
Good morning.
Good to see you.
Hi, babe. No, ó mọ̀ ṣẹlẹ̀, jẹ́ ká lọ sí ọ́fíìsì ẹ̀, ọ̀rọ̀ wà tá a fẹ́ sọ.
Àti wípé báwo ló ṣe mọ bí? Ṣé bàbá ńlá kú bàbá ẹ lórí ọ́fíìsì yìí ni? Tó fi sọ fún mi pé kí n jẹ́ ká lọ sọ́fíìsì mi.
Babes, ní sùúrù. I understand pé maybe ibi tó ti ń bọ̀ nǹkan kan ń bí ẹnu ẹ, ó wá aggravate ìbínú ẹ, fẹ́ máa pound this on me. Just take it easy, please.
You must be mad. Tó fi sọ fún mi pé kí n jẹ́ ká lọ sọ́fíìsì mi. Out!
Mo ṣe
Ẹ bá mi gbé ìbọn ìjáde. Ṣọlá, stay out of it, please. Oya, ẹ walk it out.
Ẹ Ẹ ní sùúrù.
Ẹ walk it out! Ẹ bá mi síta!
Oh my God, it's okay.
Wọ́n fẹ́ ẹ gbé gbé lọ pẹ̀lú báńgò lọ́sùn tó bá ń gbé kiri. Ẹ kí bá mi fún mi, idiot. Ṣọlá, jọ́ tó lọ́wọ́.
Hey, o kì í ṣe báyìí ṣe sọ́kùnrin. Look at this handsome man, they work out there.
Can you imagine?
Hey, o kì í ṣe báyìí ṣe sọ́kùnrin.
Jọ́ tó lọ́wọ́, ṣé mi ló wá rí?
Ìwọ ni mo wá rí, of course.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, I'm very sorry. I'm sorry. Thank you. Jẹ́ lọ sọ́fíìsì. All right then.
The blues.
Láyé ẹ má sọ bàbá ṣe àwọn. Láyé ẹ.
Tó bá sọ bẹ́ẹ̀ kọ́, tó bá sọ bẹ́ẹ̀ kọ́, sọ bẹ́ẹ̀ lọ ni.
Ọ̀rọ̀ wèrè wo ló sọ? Ó ṣe máa sọ bẹ́ẹ̀, má ti káàbọ̀ ẹ lójú nísìn. Ọ̀rọ̀ wèrè wo lè sọ yìí nísìn? Ó ṣe máa sọ bẹ́ẹ̀.
Ọmọdé olówó.
Ẹ máa pariwo ẹjọ́ owó. Rubbish lè sọ, mo ní tẹlifíṣàn lé bó o ṣe dáwọ́ ni náà.
Ní sùúrù wọn bàtà tí ó rí fún àrẹ àtúndẹ̀ àti wá sábà bá àwọn bọ̀. Jókòó, kó sọ fún àwọn bí o. Ó jẹ́ ya tíkẹ́ẹ̀tì ẹ̀.
Mo ń bọ̀ wá sọ yẹn. Sórí tí wọ́n sọ, èlò owó dání 5K máa fi 20 lé. Ẹ̀ jọ ẹ̀.
Ọmọdé jọmọ.
Ẹ̀ jọ ẹ̀. Ó yà ọ́ lọ́wọ́ bí mi. Pẹ̀lú túwò. Àmì ṣe mi.
Ó ti wúyẹ́.
Ọkùnrin olówó lọ́wọ́ fúyẹ́.
Mi ò lówó lọ́wọ́. Àlàyé, mo fi wallet mi síbí báyìí. Mo ń bẹ̀ sọ̀rọ̀ chairman, mo fi wallet mi síbí báyìí náà.
Ṣé wọ́n kà tó wọ́n wallet tí wọ́n pẹ̀ fún ìjọ ọjà wèrè ni? Ṣé wàá ó jẹ́ kó lè lọ́ọ̀bù? Ṣé mo mú wọlé ẹ̀jẹ̀ ni? Irú wọn dàbẹ̀ òṣùwọ̀n yìí yẹ. Ṣé kò lọ́ lẹ̀ ṣá? Ṣé mo mú wọlé ẹ̀jẹ̀ ni? Ó jẹ́ kó tí bá wà lọ́wọ́ wà á jábọ́ lọ́wọ́ àwọn àgbẹ̀
Ẹ̀gbọ́n, ẹjọ́ nítorí ọlọ́, ẹ̀gbọ́n mi máa Èdò tẹ bá rí yàn tó fẹ́ gbé máa ṣe fún yàn kí wọ́n máa bá wọn fi ṣiṣẹ́ ibùn tó bá jẹ́ mọ́tò ní gbogbo ẹ̀ náà ni mò ń ṣe papọ̀. Kọ́ ló ń ṣàánú mi ní ilé ìtẹ́wù lọ́wọ́ mi kọ́ mo ní èèyàn kan ló gbé fún mi tó ní kí n máa bá wọn fi ṣiṣẹ́ tó dẹ̀ ti fẹ́ gbà lọ́wọ́ mi ń sìn.
Wọ́n ọ̀rẹ́ sí mi jàre, bó ni mo ní ọ̀rẹ́ ni tó ní mọ́tò mi lẹ́ni tó lọ́kadà fún mi change mi kò jẹ́ kí n tètè kúrò mi jàre.
Èmi ò ń ṣọlẹ̀ o, ṣẹ́bẹ́ ṣé wọ́n mi ò mú nǹkan mọ́ kan rárá. In fact, mi ò fẹ́ mú nǹkan tèèyàn mọ́ ti tèmi because mo mọ̀ pé tí n bá ṣe irú nǹkan báyẹn lọ́jọ́ kan, Ọlọ́run máa padà fìyà jẹ mí ní ṣá, so mi ò dẹ̀ ní ṣe irú nǹkan.
Ọ̀gbẹ́ni, kí ìtumọ̀ gbélé yìí sìn?
Ẹsẹ̀
Fún mi change mi kí n máa lọ náà. Jẹ́ kí n máa lọ.
Ọ̀rọ̀ ẹ̀sẹ̀, ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gba nọ́mbà yín gbà.
Máa pe nọ́mbà ẹ̀, màá máa gbọ́. Máa pe nọ́mbà ẹ̀, máa pe nọ́mbà tiẹ̀, màá máa gbọ́.
Ok sir, 070 0.
Orí ẹ̀ ò pé, Ọlọ́run á fìyà jẹ orí ẹ̀ ò pé.
Ẹgbẹ́ yóò tẹ̀ ní sùúrù rárá. Ó ga o.
Bọ́lá wùn mí fowó wùn mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Thank you dear.
Bọ́lá wùn mí fowó wùn mí o, ẹlẹ́dàá mi.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo.
Ah, ẹ káàsán ma. Ẹ káàsán, Sister Dúpẹ́ o. Mo wà òkè. Ah, kí ló dé? Tẹ́ ẹ̀ wọlé.
Àti inú ilé àti ìta, inú ilé ẹ náà làṣà wà.
Ah, ok, ṣé kò dẹ̀ sí tí mo rí yín?
Ó rẹ́ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń bẹ́ẹ̀ sọ, ìwọ ló gbọ́. Kí inú ilé tó yìí kó rí jọ̀rọ̀jọ̀rọ̀ báyìí pẹ̀lú gbogbo mọ́tò tó kúnnú ilé yìí, ò ládó orí ojú òde tiẹ̀. Ó mọ̀ pé àwọn ará àdúgbò wọn ò máa rò pé àwa mọ̀lọ́ ẹbí àwa la fẹ́ kó o lọ́kọ rárá rárá nítorí àǹfààní díẹ̀díẹ̀ tá à ń rí gbà lọ́wọ́ ẹ̀. Kò yé mi o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ni mo sọ fún pé àìlọ́kọ mi ó jẹ́ problem sínú ayé mi?
Problem ni, ah, problem ni tó bá mọ̀ o, problem ńlá. Kí nìkan tó ń ṣe ẹ́ gan-an? Ṣé torí pé bó ṣe ń fà á lọ́wọ́ ẹ̀ ń tó, nítorí gbogbo nǹkan jọ̀rọ̀jọ̀rọ̀ tó ní yìí ló ṣe ń fọkùnrin ṣakọ ẹ́, ló ṣe rọ́kùnrin tó dáa, tó dúró déédéé, tó sìngbọ̀nlẹ̀, ló tún fìyẹn náà ṣakọ? Àánú ẹ ó ṣe mí.
Ọkùnrin wo ló sọ fún yín pé mo fóun ṣakọ? Àbọ́kùnrin wo lẹ́yìn rí tí mo fi ṣakọ?
Adékúnlé.
Ọmọkùnrin tó sígbọnlẹ̀.
Adékúnlé, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ah, ẹ wo ọmọkùnrin, ẹ wo ọmọkùnrin, ẹ wo bó ṣe dúró, ẹ wo bó ṣe síngbọn. Ṣé yóò máa rọ́kùnrin eléyìí? Á lóun ò rọ́kùnrin.
Kò lè rí, kò lè rí.
Ẹ yóò máa rọ́kùnrin, á lóun ò rọ́kùnrin.
So ìwọ ní God láti lọ sọ́dọ̀ àwọn family mi láti lọ fẹjọ́ mi sùn.
Babes, kì í ṣe pé bóyá mo lọ fẹjọ́ ẹ̀ sùn àwọn family ẹ̀. Actually, nǹkan tí mo rò ní pé mo ti bá ẹ sọ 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 sọ, mo ti bẹ̀ ẹ́, mo ti bẹ̀ ẹ́ ní kọ̀ọ̀kan, mo ti bẹ̀ ẹ́ ní bàbá pé kó o fẹ́ mi, ó ò gbọ́. Mo dẹ̀ rò pé ta lẹni tó close mọ́ ẹ tí mo lè bá sọ̀rọ̀, tó lè bá mi bẹ́ẹ̀ sọ̀rọ̀, kó lè understand the feelings tí mo ní sí ẹ. Reason tí mo ṣe lọ bá wọn nìyẹn. Wọ́n lè agree láti tẹ̀lé mi wá. Ẹ́ o lókè sórí gbogbo property tó kó jọ àbí owó tó ní, òun kọ́ ni problem mi. Sórí èmi tó ń wò yìí náà, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Èmi náà mo wà okay on my own, but I just love you. Mo kàn love ẹ ni. Ó dẹ̀ máa enjoy mi gan, seriously.
Irú àwọn ọmọkùnrin tó fine báyìí, wọn ò kí ń love jù. Ẹ́ ilé tó wá jàjà tó love ẹ, kí ló tún fẹ́? Kí ló ń fẹ́?
Mọ́mí Mary, Sister Modúpẹ́, ẹ jọ̀ọ́, mo ń bọ̀.
Mò ń jẹ́.
Ẹ wò, àǹtí, ẹ má yẹ kí n tí jókòó sí. Ṣe rí lóògùn tí mo ń wò lójú ẹ̀yìn, ó jọ pé ní ọdún. Ṣe rí tó bá ti bọ́ta, tó ti gbọ́ nǹkan tá a bá wá, ìgbà yẹn máa jókòó, kódà máa jẹ nǹkan.
Kò sí nǹkan kan. Èmi mo ní kó jókòó. Mi ò lè wà lórí ìjókòó kó rí mi. Kí Kí n bá sọ̀rọ̀ kó má gbọ́ sí mi lẹ́nu. Jókòó, kò sí nǹkan kan jọ.
Ọlọ́run á jẹ́ kó, Ọlọ́run á jẹ́ kó gbọ́ o.
Orí mi lórí jo.
Kí ni problem ẹ? Yes.
Ẹ gbà mí.
Kí ni problem ẹ? Ẹ kí ló dé? Kí ló ṣe tó ń lé mi kiri? Ah! Ẹ̀hẹ́! Kí ni mo ṣe tán ni kò ṣe rí? Kí ló dé?
Bí pé mi ò rí irú nǹkan báyìí nílé ayé mi.
Ọ̀ọ́ ẹ̀ṣẹ̀ rí ni. All right. Mo gbọ́ pé ọmọbìnrin máa ń mọ́kọ wálé ni. Mi ì rí káwọn fámìlì obìnrin kó máa mọ́kọ wálé fún. Kí ló dé? Kí ni ọ̀dà ń bẹ̀?
Ó ṣe àdúró eléyìí.
Mo ò tiẹ̀ fẹ́ ní gbogbo yín nílé mi. Ẹ máa lọ.
Dollars àti ₦1,000. Dúró ní ipò wọ.
Ọlọ́run,
Irú ìrònú wo ló rò pé ẹni tó máa ní pọ́ọ̀sì gbọ́dọ̀ máa wò gbogbo ATM card ẹ̀? Irú ìrònú ló rò pé ló máa báyìí?
ìyẹn gbogbo náà ló ń ṣe mí mímọ̀ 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 Ọlọ́run kò yé mi ẹ́
Jùwọ́n Jùwọ́n, kí ló kọ́ mi sí yìí? Irú ìtìjú ẹ̀ lè torí Ọlọ́run ọba.
yé mi.
Ó dáná, kí la fẹ́ ṣe sí báyìí?
Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe, kò sí tá a fẹ́ ṣe náà ni mo ń rò bí tí mo ń sùn sí. Máa dá owó yẹn padà ni, máa dá wọ́lẹ̀tì, máa dá padà síbẹ̀ ni. Ohun tó bá wù wọ́n kí wọ́n ṣe fún mi, máa dá padà ni. Ẹ̀rí ọkàn jẹ́ gbádùn látẹ̀kan, máa dówó yẹn padà ni.
Ṣé kí n kúnlẹ̀ fún ẹ? Ọlọ́run ò ní bá ti sè é jẹ́ ju báyìí lọ. Wàá dá kí ni padà? Ìwà á dá pọ́ọ̀sì padà. Kó wá mú ẹ káwọn tó lọ àbí ẹni tó ní pọ́ọ̀sì kó ti dúró sí kọ́nà kó rí ìgbà tó dá pọ́ọ̀sì padà jọ. Kí ni mo fẹ́ máa ṣe? Kí ni mo fẹ́ máa bá ayé mi ṣe?
Ohun tó bá fẹ́ ṣe fún mi kàn ṣe fún mi, alẹ́ rí ọkàn ò jẹ́ kí n gbádùn.
Jùwọ́n, ó lè délé yìí padà o.
Ṣọlá, tó bá máa lù mí ṣe léṣe kan lù mí, ohun tójú mi fẹ́ rí náà lórí yẹn. Ẹ̀mí burúkú tó wà nú mi tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé mi wọ̀ yẹn, tó ń sọ yes yes, tó ń sọ yes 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 nínú ẹ̀mí mi, kọ́ nà jáde, kọ́ nà ẹ̀mí yẹn jáde.
Jùwọ́n, Ọlọ́run ò ní bá ti ṣe jẹ́ ẹ. Ọlọ́run ò ní bá ti ṣe jẹ́ ju má bá ti tèmi jẹ́ torí Ọlọ́run ọba. Eléyìí tó wà lọ́nà ò dá padà o. Èmi ò ní ṣẹlẹ̀ mọ́. Àmọ́ eléyìí ojú ẹ̀mí mi kọ́. Kí ni mo fẹ́ fi kún? Kí la fẹ́ sọ sí ìwọ̀n tó wà nílẹ̀ yìí? Ó lè dá padà o.
Ṣọlá,
Àwọn ò lè dá padà.
Ṣọlá, ah, oh God, oh my Jesus.
Inú mi dùn pé mo pè ẹ́, ó dẹ̀ dá mi lóhùn kíákíá. Lágbára Èdùmàrè, àwọn alálẹ̀ yìí ò ní padà lẹ́yìn ẹ o.
Àṣẹ.
Ẹwà tí Elédùà fi fún ẹ kò ní díbàjẹ́.
Àṣẹ.
Àmọ́ ó dàbí pé ẹ̀rù fẹ́ máa bẹ̀ ẹ́.
Kábíyèsí, ẹ̀rù ń bà mí díẹ̀díẹ̀ o.
Kò yẹ kẹ́rù bà ẹ́. Gbogbo wa la ti mọ̀ pé ọ̀làjú àti ọ̀mọ̀wé ni kábíyèsí wa. So you don't need to be scared of anything. Àbí kí lẹni mo wí?
Ẹ wo, ẹ má bínú o, ẹ má bínú. Ṣé ẹ ti ní àfẹ́sọ́nà síbì kan ni? Àbí ẹ ti marry ni?
Rárá olórí.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ ó ní ọmọkùnrin kan, ojúlówó ọmọ ìlú yìí, ó dùn ún rí mọ́yàn, ó ní ìtẹríba, ó níṣẹ́ gidi lọ́wọ́, ó mọ àpọ́nlé àgbà, ẹ ó tún wá rẹwà lọ́mọkùnrin tó sọ pé ìwà tòun ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ fífẹ́ tàbí kò ṣe fífẹ́, ṣùgbọ́n ò dá òun lóhùn. Àbí?
Kábíyèsí o, mi ì mọ ọmọkùnrin náà.
Ẹni tó mọ̀ ni.
Ẹ wò, Kúnlé Arọ́lájòyè, Kúnlé Arọ́lájòyè.
Olórí, ẹ kú ìjókòó. Kábíyèsí o.
Adékúnlé, yóò dáa fún ọ, àwọn alálẹ̀ yóò gbé ọ.
Àṣẹ.
Dìde ńlẹ̀, jókòó.
Ẹ pẹ̀lẹ́ ọkùnrin.
Fọláwùmí, ọmọkùnrin tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan òun ló wọlé yìí, Adékúnlé. Fọláwùmí, ó wù mí gẹ́gẹ́ bí kábíyèsí ilẹ̀ yìí wípé kí ìwọ àti Adékúnlé kẹ́ ẹ jọ wà papọ̀ bí ọkọ àti aya.
Kábíyèsí.
Wo abẹ́rẹ́ lókun di o, tó bá lóhun kan tó ṣe fún ẹ lẹ́yìn ìpàdé èmi tó dùn ẹ́, ilẹ̀kùn ààfin mi ṣí sílẹ̀ anytime, o lè wá fẹjọ́ ẹ̀sùn má bá wí, ìbẹ̀dẹ̀ ló máa tán sí. Ẹ so fọkàn ẹ balẹ̀.
Fọláwùmí, ṣó fẹ́ kọ̀rọ̀ sí kábíyèsí lẹ́nu ni?
Olórí.
Àgbẹ̀dọ̀.
Nítumọ̀ wípé ohun tí kábíyèsí sọ ó ti rí bẹ́ẹ̀.
Kábíyèsí tó bá láṣẹ o.
Ah, yóò dáa fún ọ, yóò yí ọ Adékúnlé, ẹ yóò dáa fún wọn náà.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ẹ̀yin olóyè alálẹ̀ yóò gbé yín o.
Àṣẹ.
Olórí ẹ àjọ pẹ́lẹ́dì ara wa.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àbí ò dá báyìí?
Ó dá, ó wuyì, ó wuyì kábíyèsí, ó wuyì, ó wuyì gan ni.
Wuyì gan gbá.
Ó ga bẹ́ẹ̀ máa rọ́mọkùnrin yìí.
Abẹ́rẹ́ nǹkan, abẹ́rẹ́ nǹkan.
Ẹ́ ẹ́
Iṣẹ́ ìbọn ṣe.
Bọ́lá wùn mí fowó wùn mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
Bọ́lá wùn mí fowó wùn mí o ẹlẹ́dàá mi.
Oh, thank you so much. Mo ṣì ń bọ̀, but mo ṣì wà ń bínú. Sórí drink tẹ fún mi yìí jẹ́ kí n ṣe fi yẹn step down náà. Màá wá síbẹ̀, màá jẹ fúnra mi.
All right.
Yeah.
No problem.
Oh.
Hello dear.
How are you?
I'm fine. Mwah. Ṣé ṣá wà okay?
I'm feeling cool.
Nǹkan tí mo rí yẹn, ó jọ wípé oúnjẹ ti ready.
Yeah, actually, lady yẹn sọ fún mi pé oúnjẹ ti ready, pé mo ní kó ní sùúrù náà. Pé tí n bá ṣe tán máa jẹun. Ah, tí mò ń rí wọ ìwọ òrékelẹ́wà báyìí, ebi á wá pa mí.
Oh, serious. Ṣé ṣá wà okay?
I'm fine.
Ó wà alright.
You know what, baby? Tí n bá ti wà lọ́dọ̀, mo tún máa ń rò wípé there was a time to prove so difficult for me. Tí mo bá ẹ sọ̀rọ̀ títí títí o gbà. Mo á wò pé so èmi náà ló tún wá padà gbà fún táwa jọ ń rò pọ̀ báyìí. Ọmọ inú mi máa ń dùn gan ni.
Ó ṣe díẹ̀. Then ó mọ̀ pé àwọn Yorùbá máa ń sàn kankan. Wọ́n ní nǹkan tó bá máa pẹ́ lọ́wọ́ yàn bó ṣe máa ń rí nìyí. Yes. Mo wá fẹ́ kí wọ́n wá rí bíi pé mo fẹ́ pẹ́ lọ́wọ́ ẹ̀ ló ṣe rí báyìí.
Ẹ wo bí tó tún gbé mi lọ. Anyways, ẹ wà á pẹ́ lọ́wọ́ mi jù báyìí lọ lágbára Ọlọ́run bá. Àmọ́ nǹkan kan ó wà tí mò ń bẹ Ọlọ́run fún.
Àmín.
Pé kí Ọlọ́run ṣe kí ni ẹ ní vice versa. Bí àwọn ọkùnrin ṣe ń lé ẹ̀yin obìnrin, tá à ń lé yín, tá à ń lé yín, tẹ́ ń fi wá ṣàkọ yẹn, kọ́lọ́run wá ṣe kẹ́yìn obìnrin náà kẹ́ máa lé àwa náà. Ah! Ṣoré mi máa ṣe gé akọ.
Jẹ́ kí wá sọ fún ẹ, ìyẹn di ayé àtúnwá. Kò lè ṣẹlẹ̀ láéláyé.
Really?
Yes.
Ẹ ẹ já máa wò ó.
Of course now. Baby, ṣe bó gbàgbé pé àjọmọdébì kan lè níyà?
Gbàgbé. Ìwọ tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ẹ orí mi báyìí ló wà. Ọ̀rọ̀ ẹ ni mò ń rò, mi ò ro nǹkan mi láyé mi mọ́jú ọ̀rọ̀ ẹ lọ. Tí màá gbàgbé pé ó nájọ́ ń lọ ibì kan. Torí ẹ̀mí ṣe bọ́bọ̀tà mi tí mo yẹ jókòó síbi tí mo ní rárá o, mo dọmọ́ ta kú ni, àjọ máa débẹ̀ ni.
Okay, kò sí problem. But fún mi ní 5 minutes, mo ń bọ̀.
Ṣé kò ti yànjá máa lọ?
Mo ń bọ̀.
Bọ́lá wùn mí fowó wùn mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
Bọ́lá wùn mí fowó wùn mí o ẹlẹ́dàá mi.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
Bọ́lá wùn mí fowó wùn mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń
Ẹ dúnà dúnà, ẹ Fọláwùnmí. Ẹ ibo la lọ látẹ̀kọ́ tá a ti débẹ̀ yìí? Ẹ àwọn tó ń gbé wa dé ibi tá a ti wá gan, àwọn ọmọọṣẹ́ tó ń dúró síbẹ̀ yẹn, more than 30 minutes tó ti dúró síbẹ̀ yẹn. Ẹ èmi àti ẹ gan, ìrìn tá à ń rìn tí ẹ̀ bá ń lọ sí Láfẹnwá, á ti débẹ̀ látẹ̀kan. Jọ jẹ́ ká padà. A ti pẹ́ jù.
Ṣẹ́rù ń bà ẹ́ ni?
Ṣẹ́rù ń bà mí ni? Ẹ̀rù ṣe ní bà mí. Wọ́n ibi tá a ti ń rìn bọ̀ lẹ́gbẹ̀ẹ́ gbó tọ̀rọ̀tọ̀rọ̀ báyìí láti rìn bọ̀ over 30 minutes rẹ̀ nìkẹ́dùn má bà mí. Tí n bá lu oògùn kìyà gan, ẹ̀rù láti bà mí. Ṣé mo gbẹ́jà mi ni?
Jẹ́ á lọ, àní pẹ́ débi tá à ń lọ. Ẹni tá a ṣáà ń gbéyàwó wá bá kò ṣáà kí ń garùn. Ṣé bó ní onífẹ̀ẹ́ mi ni? Ẹ jẹ́ á lọ.
Ànípẹ́ débẹ̀ àbí?
Àní pẹ́ débẹ̀, já lọ, já lọ, já lọ.
Yé.
Ojú ajáwé kì í réwé bojú. Ojú atẹnà kì í rọ́nà ṣayọ̀. Ojú kókódìkó kì í rí kó bojú. Ẹ kú ọ̀nà.
Ẹni mọ̀nà ló ń tọ́. Tá lóhun?
Ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Ilẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yèyé o, finá dà mámàlà, fomi arẹwà lójú omi, abojú tútù bí ọmọ àgbẹ̀kọ́rùn, táwọn tí etí ò lójú àánú fẹ́ da orí ilẹ̀ kankan.
Ta ló ń?
Yèyé, ẹ bó lo tí mo sọ fún yín ni.
Ó rí oníkọjá ààyè.
Ẹ̀mí ò jọ lójú rárá ni.
Ní ìwọ, ó lóun dóun láàmú, ó ní ò jẹ́ kóun gbádùn. Tó bá lọ síwájú, wàá tẹ̀lé. Tó bá lọ sẹ́yìn,
Wàá tẹ̀lé. Kí ló fẹ́ fẹ́ lára ẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, lóòótọ́ ni mo sọ pé mo fẹ́ fẹ́, àmọ́ ní ìsìn ó ti hàn sí mi wípé ìyàlá ìyá mi òun ni mo ń dẹnu fẹ́ kọ́. Ẹ ṣáà rà fi mí lè jẹ́ máa bá tèmi lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni sọ̀hún, o ò fẹ́ yàwó mọ́. O ò fẹ́ fẹ́ yàrá yà ẹ̀. Wàá lọ o. Àmọ́ kó tó lọ, màá fàmì sí ẹ lára.
Yé!
Ẹ̀yin ọmọ, ẹ gbà ṣeré ọwọ́.
Yé! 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 Yé!
Wọ́n ní ṣé kò ń ṣe wípé ẹ̀yin àti obìnrin náà ẹ ti jọ ń ní ìbáṣepọ̀ kankan?
Kò tíì sí ìbáṣepọ̀ kankan láàárín èmi àti ẹ̀. Because ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí, mo ṣe ń bá sọ̀rọ̀ ìfẹ́ ni, kò dẹ̀ tí ì gbà sí mi lẹ́nu. Ẹ wò, tẹ́yìn náà bá rọ ọmọbìnrin yìí, ọmọbìnrin yìí á wùyàn, á wù yín kẹ́ ẹ fi ṣèyàwó, torí pé gbogbo qualities tó wà lára obìnrin tí wọ́n fi ń fẹ́ obìnrin sílé, òun ló wà lára ẹ̀. Ìdí nìyẹn tèmi náà fi ń bá a sọ̀rọ̀ pé kó tiẹ̀ fẹ́ mi, kó fẹ́ mi, àmọ́ kò sí bí mo ṣe bá a sọ tó, kò gbà sí mi lẹ́nu. So gbogbo ò tiẹ̀ wá yé mi mọ́ báyìí.
Kí ọmọ ènìyàn kó fetí sí ìkìlọ̀. Ẹ má ṣe jẹ́ kí àjọṣepọ̀ kankan wà láàárín ẹ̀yin méjèèjì. Kó má bàa fa ìpalára fún ọmọ ènìyàn.
Èmi náà wò ó, mo wò ó pé Fọláwùnmí láti jẹ́ alágbára ọmọbìnrin kan, ó láti jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ èmèrè ni.
Àfihàn mi bẹ́ẹ̀.
Kí n yẹra fún.
Ẹ yẹra fún un. Tí ọmọ ènìyàn bá fetí sí ìkìlọ̀, kó má jẹ́ wípé ìpalára tó máa ṣẹlẹ̀ sí àjò tí àlátẹ̀lá lọ.
Èwo ni gbogbo eléyìí náà?
Ẹ má worry.
Kí ló ṣẹlẹ̀? Ah!
Màá wá kí n
Nonsense gbogbo eléyìí náà.
sáfẹ́fẹ́.
Ah! Èwo ni gbogbo òṣì náà? Ẹ kúrò lójú ọ̀nà jàre. Ah! Kí ló ṣẹlẹ̀? Hello madam, ẹ kúrò lójú ọ̀nà náà. Ah! Kí ni gbogbo wèrè náà? Ẹ kúrò lójú ọ̀nà náà. Ah! Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ máa lọ, jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Èwo dẹ̀ ni? Ah! Ẹ̀rẹ̀ kíta kíta ní ṣe sùúrù.
Sínú ju wọn, ju wọn.
Ó yẹ mi lẹ́gbẹ̀ẹ́ yàwó pé ojú yẹn ò yàtọ̀ o. No, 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 no.
Ah, see again.
Ojú yẹn ò yàtọ̀, kí ló dé? Àti kékeré ló ti maintain nice station yẹn, ó wá mo tún wá rí i pé ó tutù wá.
Ìyàtọ̀. Thank you, thank you, thank you. Ibo ló wá ń lọ, níbo ló ti ń bọ̀?
A ṣáà lọ sí ibì kan tó important dáadáa ṣá.
Oh, okay.
Níbẹ̀ yẹn. Ibo ni wọn náà lọ, bolo tí ń bọ̀, bolo ń gbé?
Around náà ni mo ń gbé, but mo ń lọ lé ni.
Nínú housing gbogbo ló gbé?
Yes.
Really?
Yeah.
That's good. That's good.
Ẹ fún mi nọ́mbà ẹ̀ so that ká lè máa communicate now. Yeah.
Pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o, ẹ má bínú o. Ṣáwọn àbúrò ẹ nìyẹn?
Oh no, àwọn ọmọọṣẹ́ mi ni wọ́n.
Mi bọ̀.
Àwọn ọmọọṣẹ́ mi.
Àwọn ọmọọṣẹ́ làwọn eléyìí.
Yeah.
Èmi ni màá gba nọ́mbà tiẹ̀, èmi ni màá pè ẹ́.
Kò sí wàhálà, kò sí problem.
Náà o ò lè rántí pè mí. Tó láwọn ilé lọ, tó láwọn ìlọ́mọṣẹ́, o ò lè rántí pè mí.
Kò sí problem.
Bá mi tẹ nọ́mbà ẹ síbẹ̀.
Okay.
Jọ, direct one o.
Oh. Of course, yes. Síbi kankan máa gbé ni.
Ah ah.
Yeah. Mm-hmm.
Màá pè ẹ́, màá pè ẹ́.
Senior jù wọ́n. All right, take care.
Fọlálẹ̀pa, Fọlálẹ̀pa tó ń kán tó tó tó.
Oh my God. Okay. That reminds me, Bobo yìí kọ́ senior Senior Adesanya, yes.
Sọ̀yà. Mo ti hàn kó náà ló fẹ́ sọ tẹ́ máa ní kò sharp dáadáa.
Mm-hmm.
Sọ̀yà tó ti di sójà ń sìn.
Sójà.
Sójà ní Sọ̀yà báyìí sìn.
Excuse me.
Sójà ní Sọ̀yà ń sìn.
Ah, jẹ́ kó wọlé náà. Ẹ jẹ́ kó mọ̀ wọ̀. Okay. Ah, ó funny gan o.
Ọlọ́ ọlọ́ obìnrin láàárín
Oh, it's true.
odò ẹran ló wà ń sìn.
Odò ẹran.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀rẹ́ mi.
Good to see you.
Thank you, thank you, thank you.
How's everything?
I'm fine. Báwo ni? Ṣé kò pẹ́ kó tó locate ibà ṣá?
At all, at all, at all. I was able to.
Ṣé ẹ mọ́ra rí ni?
Yes. Mo mọ̀ wọ́n rí, mo mọ̀ wọ́n rí. Bọ̀dá àdúgbò náà jẹ́ sí mi.
Bọ̀dá àdúgbò.
Yes. Wọ́n ṣe wà yìí, bọ́ ṣe jókòó yìí, bọ́ ṣe hands to wọ́n yìí máa rí o. Bẹ́ẹ̀ ni, èmi náà máa ń disturb wíwá pé àwọn fẹ́ fẹ́ mi kíníkan kíníkan. Ṣòro ládùúgbò ìwà wọn ò dà, wọn ó ṣèyàn. Àmọ́ wọn yìí níyàwó bọ́ ṣe wà yìí.
Ìgbà tó ní wọ́n disturb ẹ̀ ń gbà yẹn, kí ló tí ò ṣe wá fún wọn ní chance?
Ah, ọ̀rẹ́ mi, èèyàn arákùnrin tó dúró tán báyìí, tó jókòó báyìí, á sọ pé bóyá irú mi sórí gbogbo ẹni tó kọ sí mi yan ẹ̀tọ́ ní kò sí kan tó fẹ́ mi ṣe. Sórí ìwọ tó náwó lọ́wọ́, àwọn tó náwó lọ́wọ́ dáadáa náà lè fẹ́ràn àwọn tó jókòó báyìí. Yes. Ah,
Ń gbọ́jú wọn, wọn náà àwọn olówó ló ń tẹ̀lé, àwọn olówó tó lówó dáadáa ló máa ń like.
Olówó ni o.
Mo jẹ́ ti gbàgbé kí tiẹ̀ lórúkọ yẹn náà ládùúgbò.
Ọ̀ Ṣọlá náà yìí ni mò ń jẹ́, Ṣọlá lórúkọ mi. Ṣorí nǹkan tí mo sọ fún yín. Wọn ò lè rántí orúkọ rẹ àwa báyìí. Ṣorí tó wáyé pé rú yín. Wọ́n máa rántí o, àmọ́ wà.
Oh, Ṣọlá, Ṣọlá, Ṣọlá. Ọmọ Ṣọlá. Ṣé bẹ́ẹ̀ ṣe rí rèé?
So ju wọn, àwọn tó bá lówó lọ́wọ́, àwọn ló máa ń tẹ̀lé. Tí wọ́n ní owó gidi bí ìṣẹ̀kẹ̀rẹ̀.
Àwọn ni o. Àwọn ni ó.
Ṣọlá, dámi lóòrùn àmọ́ ń bẹ̀ sọ̀rọ̀. Kí ni tí mo ń gbọ́ òṣì tó lọ́ṣẹ́ bẹ́ẹ̀ náà? Sọ ìtumọ̀ dírámà tó pàfọ́ọ̀mù bẹ́ẹ̀ sọ fún mi. Èmi ni ẹ̀gbọ́n àdúgbò. Èmi lèmi ò tí ì máa rí àbí? Òun dì náà èmi àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Títí ẹ ló ṣe yẹn, má ṣe tèmi fún ẹ.
Ó dé farabalẹ̀. Calm down kó wálé. Sórí dírámà tó mẹ́nu bà yẹn gangan, dírámà yẹn lèmi bẹ́ẹ̀ pàfọ́. Àjọ ń play dírámà yẹn ni. Ṣó ti rí? Àtìgbà tí mo ti mọ Fọláwùnmí ni mo realize wípé burúkú owó wà lọ́wọ́ ẹ̀. Ó ní burúkú owó ní ọwọ́. Gbogbo ọ̀nà tí màá dé fi penetrate sí ọmọ yìí lára ni mo wá. Inú mi dẹ̀ wá dùn wípé mo bá ẹ̀ ń bẹ̀ pé ò tiẹ̀ mọ́rí yẹn, inú mi dùn sí i. Ó jẹ́ kí n sọ fún ẹ, ibi tí a fẹ́ gbin òbí sí, òbí ti padà wù ń bẹ̀.
Sórí pórí ẹ̀ ò pé. Sórí pé ò ní làákàyè, Ṣọlá. So ojú kòkòrò ẹ tó dààmú ẹ ń sìn tó fẹ́ fi gbowó lọ́wọ́ ọ̀rẹ́ obìnrin tí wò lè ṣiṣẹ́ tiẹ̀ àbí iṣẹ́ tó ń ṣe tó ń distribute ọjà káàkiri kò tẹ́ lọ́rùn tó, àbí bẹ́ẹ̀ kọ́? Kí wọ́n ní tèmi nú ẹ̀ o? Ó ní ojú tó wà lára ẹ̀. Kí ni tèmi bẹ́ẹ̀?
Èmi ò lè.
Ó lè ní ẹ́.
Ṣé o sọ wípé ọmọ Fọláwùnmí rí?
Ẹ tí mi ò bá sọ fẹ́ pé mo lọ sílé Fọláwùnmí kọ́, ẹni tó jẹ́ pé junior mi ni ní school, mo dẹ̀ ní kí wá kí òun lé, kí nìyẹn ní í ṣe pẹ̀lú.
Junior ní school lówó bàtà ló wọ aṣọ ló kúrò nílé yìí. As your wife tí ò dẹ̀ lè sọ fún mi wípé òun lọ sílé obìnrin kan.
Mo lè má sọ fún ẹ pé mi ò lọ síbi kan, mo lè má sọ.
Ìwọ ló yà sẹ́mi ló sọ fún mi pé òun lọ sílé obìnrin àbí?
Ẹ jọ wo ókè, nítorí mi ò sọ fún ẹ pé mo lọ sí ọ̀dọ̀ ẹ̀ ló ṣe pè mí ní ẹ̀gbọ́n àdúgbò. Ó lè.
Má pè mí lólè mọ́ Adéjùwọ̀n, má jẹ́ rántí nǹkan tí ò dáa. Òun mo ti sọ fún ẹ yẹn. Ṣé ni kó calm down kó wálé, kó gbọ́ nǹkan tí màá sọ fún ẹ. Thank God pé o mọ lady yìí rí, èmi náà dẹ̀ mọ̀ rí. Jẹ́ ká plan bá ṣe máa wọlé sí láti máa fi rówó gbà lọ́wọ́ ẹ̀. Tèmi fẹ́ nìyẹn.
Ìwọ lọ, ìwọ lọ, Ṣọlá tó fún mi yìí, ọmọ tó fún mi, ṣé kìí ṣe àṣìyàn báyọ̀ lọ́hùn?
Ah, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi. Ó fún mi ládéjùwọ̀n, mo dẹ̀ love ẹ. Yes, I love you. Ó ṣe darling. Ẹ bá mi ṣùgbọ́n mi bọ̀. Ó ṣe. Ẹ má bínú, má bínú. Ṣé àbúrò òun mi ni ẹni?
Rárá mà, mo ń bá wọn ṣiṣẹ́ ni mà.
Omi pé ọmọọṣẹ́ òun mi nínú ilé yìí ni.
Bẹ́ẹ̀ ni.
Ló múra ló ń kán látòkè délẹ̀ báyìí. Look at you. Oh, fine gan ni o.
Ẹ ṣé mà, wọ́n fi ọwọ́ ọmọ ọ̀dọ̀ wọn wà ní mà.
Oh, ó mọ̀ bẹ́ẹ̀ tó tọ́, ó mọ̀ bẹ́ẹ̀.
Thank you, ma.
Ó ṣeun gan, mo dúpẹ́. Ọláwùnmí. Àbínúkẹ́, ṣó ti rí? Ó lọ ṣe èèyàn ló máa rówó lówó ló máa bó lówó bínú.
Possible. Ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ èrè yìí.
Mo lè bínú sí ẹ.
Àmúrúfà ṣó mi ló mú ni.
Ah, Omi ni mo sọ pé mo fẹ́ torí mo ò like nǹkan tó dùn rárá. Ó ṣe gan ni ọ̀rẹ́ mi.
Báwo ni gbogbo nǹkan?
A dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́. Ọ̀rẹ́ mi, Fọláwùnmí.
Eléyìí tó ń sá mi báyìí, kí ló ṣẹlẹ̀?
Ó lọ́rọ̀ kan tó ń gbé mi ní láti bí ọjọ́ 3 tí mo sọ pé màá bí ẹ. But I think this is the right time.
Feel free kó bí mi nà.
Okay. Lẹ́yìn ìgbà tí mo tún padà mọ̀ ẹ́, tí mo realize pé Ọlọ́run ṣe gbogbo nǹkan tó tó yìí fún ẹ. Why tí o fi aláwọ̀ ọkùnrin kankan nínú ilé ayé ẹ? Àbí ṣé wọn ò wá ní, àbí wọ́n ló wà interested? Or kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rẹ́ mi, èmi máa ráyè ọkùnrin kankan o. Yes, for real. Mi ní time ọkùnrin kankan.
O ò ráyè ọkùnrin?
Yes.
O ò ní time. At what age? Eh? Bẹ́ẹ̀ ni, ah, we're not getting any younger. Àbí bóyá standard mi ò tó títí ẹ. Mi ò torí pé mo ò náwó tó ẹ lò ṣe fẹ́ sọ nǹkan tó wà ní díẹ̀ fún mi.
Ah, no. Ṣùgbọ́n pé mi kì í like irú àwọn ọ̀rọ̀ báyìí.
No, nǹkan tó ń jọ nìyẹn náà. Kí ló wà ní díẹ̀?
Ọ̀rọ̀ ńlá ni nǹkan tó bí mi. Ọ̀rọ̀ tí mi ò fẹ́ máa rántí rárá rárá.
Mi lè wait. Ló dà pé ibi tá à ń lọ yìí, bí pé ká ti tètè dé ni. Mi lè wait o. Nǹkan tí mo ṣe fún ẹ jẹta ẹ̀, n tí màá ṣe fún ẹ lẹ́nu máa jù lọ. Ọlọ́run.
O serious? Mọ́mí, kí ló ṣe?
Wow.
Kí ló ṣẹlẹ̀, baby? Wait, wait, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe? Wait, baby! Ah! Ah! Ẹ gbà mí o! Ah! Baby, wait, baby, wait, please! Ah! Yes! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ bá mi mú, ẹ bá mi mú. Bọ̀dá,
Kí ló ṣe? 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 Ẹ sọ kí ló ṣe?
Ẹ bá mi mú.
Ilé ìtọ́jú rẹ̀ láyé ṣọ́ọ̀ṣì ṣàwẹ̀.
Ẹ bá mi kó Ẹ bá mi mú, ẹ bá mi mú.
Báwo lẹ ṣe? Báwo lẹ ṣe?
Wèrè! Just like that. Ah, Fọláwùnmí, how come? Kí ló fà yẹn?
My dear, just like that náà ni o. Ha! Kò síbi tí a dé. Ah! Nígbà tó yá gan, àwọn fámìlì ẹ̀ rò pé bóyá èmi gangan ni mo wà nídìí ọmọ wọn tí mò ń ṣe. Ṣé mo máa ṣe ẹni tí mo nífẹ̀ẹ́? Kò sí omi tí mi mu. Ọ̀rẹ́ mi, kò sí ìbúra tí mi ò bú.
Oh. Oh, mà ṣe o.
Ìṣòro tó tún ṣẹlẹ̀ yìí kékeré ni o.
Ẹ́ ṣé pé yẹn tún kéré?
Ọdún mi ò mọ ìwà ẹ̀ o. Mi ò mọ ìwà ẹ̀.
Máa dá.
Àmọ́ mo fẹ́ kó jẹ́ ká ṣe gbogbo nǹkan pápápá ká tètè lọ mọ àwọn òbí ẹ̀.
Ẹ̀rí yẹn sọ.
Má bínú jàre, ọmọ ìlú wo ni wọ́?
Ah, Daddy, ọmọ Èkó ni mí sá, ní Ẹ̀pẹ́.
Ẹ̀pẹ́.
Orí ẹ dàrú ni. Ò ń ṣí eré ni. Ah, ó ṣe máa lọ́mọ Ẹ̀pẹ́ ni ẹ. Ẹ̀pẹ́ kọ́, pẹ́pẹ́yẹ ni. Ọmọ ajálẹ̀ ní ẹ̀jọ̀.
Baby.
Ṣẹ́gun.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló sọ náà? Baby. No, èmi ni baby. No, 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 èmi ni baby.
No, you're not getting me right. As in.
Baby teddy bear tó máa ń wà mọ́ra.
Ṣẹ́gun.
Tó ń so mọ́ra. Tó ń so mọ́ra dàrú ni. Ọ̀rẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
No, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kò sí wàhálà o. Kò sí wàhálà o.
Kí ló ń ṣe?
Ẹ̀pẹ́ yẹn gangan, ẹ rí pé bíríìjì kan wà wájú wa.
Bíríìjì wo?
Ah! Mo fẹ́ fò sọdá sẹ́pẹ́.
You see, when you specialize in being a mad person, your life will glow like a diamond in the sky. Èmi tó jẹ́ pé very very soon I will become the president of this country. Mo máa gbà ẹlòmí.
Ẹ bá mi mọ, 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 ṣàánú mi, ẹ bá mi mú lọ.
Àbúrò fóun
Ẹ bá mi súnmọ́, ẹ bá mi
Ẹ wò, ẹ wò, ẹ wò. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, èyí náà ṣàtìrí level tó wà. Àkúnlé kù gírí mú ká mú báyìí.
Nǹkan tí mo sọ nìyẹn. Bí mo ṣe ní mẹ́kẹ́yìn náà tẹ̀lé mi kẹ́ wá wo ibi tó wà. A lè mú bẹ́ẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣe bọ́ọ̀rọ̀ yìí ni? Ẹ bá mi mú, ẹ jọ̀ọ́ mi ṣàánú fún mi. Ẹ bá mi mú, ẹ̀yin lè bá mi ṣe iṣẹ́ yẹn.
Ṣé o gbọ́kọ̀ tí mo sọ ni? Mo là lè mú bẹ́ẹ̀ yẹn.
Ẹ ní sùúrù ẹ. Fọlá, Fọlá, ẹ wo, rọra calm down.
Má jẹ́ kí n tọ́ ẹ.
Ẹ bá mi mú, ẹ ṣàánú fún mi.
Ìjọba ló yẹ kó ṣe kó tó sọ yìí. Ìjọba ló yẹ kó ṣe bọ̀.
Irọ́.
Wà á ní sùúrù mi tọ́rọ̀ dé dúró báyìí ni o. Ẹ level tó wà yìí, a lè lọ bá bẹ́ẹ̀ tó ṣe sún sẹ́yìn.
Oh my dear,
Fọlá, kúrò, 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 kúrò.
Mo ti kú, mo ti kú, ẹ ṣe, ẹ ṣe.
Mo dì í mú, mo dì í mú, mo dì í mú.
My dear, jọ̀ọ́.
Tẹ bá kọjá bẹ̀ yẹn, màá sọ ẹ́ sínú wọn kìnìún.
Ẹ má dá lóhùn.
Wo Kóredé.
Ẹ má dá lóhùn.
Mú kò yẹn, mú bàbẹ̀ yẹn.
Ok.
Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́, irọ́ ni, irọ́ ni, ẹ bá mi mú. Kò lè sọ̀kò, ẹ bá mi mú, kò lè sọ̀kò, kò lè sọ̀kò, ẹ mú.
Kí ló fẹ́ ṣe?
Kí ni?
Kí ni?
Kí ló?
Kí ni?
Ẹ mo ní lọ.
Kí ni?
Mo ní lọ.
Ọ̀rẹ́, ẹ bá mi mú ọ.
Fọlá.
Ó ní ká bá mi lẹ́nu.
Má ṣe ẹlẹ́ṣẹ̀ jàre à.
Ìjọba ló lè mú.
Fọlá, Fọlá.
Eré bàbá yìí ti kọjá level one.
Wo bí.
Fọláwùnmí, adúrú nǹkan tó tó báyìí ló bò mọ́ra látọjọ́ yìí. Ìkíní ya wèrè, ìkejì náà ya wèrè. Ilé ìpọ̀jù àwọn òjò. Ìgbésẹ̀ wo ló ti wá gbé sí látọjọ́ yìí? I mean, kí ló ti ṣe sí? Because èèyàn lè máa wo orúkọ báyìí kó máa ṣẹlẹ̀.
Èmi náà dúró.
Kí ló ti ṣe?
Ọ̀rẹ́ mi, mo rìn níwọ̀n bàtàgbára mi ká. Àmọ́ mi ò tiẹ̀ fẹ́ máa, mi ò fẹ́ believe. Torí ó dàbí pé tí wọ́n bá ti bá mi lájọṣepọ̀, ó dàbí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń ṣẹlẹ̀ sí wọn.
Fọláwùnmí, tí n bá gbọ́ ẹ yé dáadáa, ó mean wípé tí wọ́n bá ti, táwọn ọkùnrin bá ti bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ lọ́ máa ń ya wèrè.
Ah, no, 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 don't get me wrong.
But
Mi ò tiẹ̀ fẹ́ believe ẹ̀. Mi ò fẹ́ believe pé, mi ò fẹ́ believe pé nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tèmi ti dà.
Fọlá, Fọláwùnmí, calm down. Calm down. Mo mọ bó ṣe ń feel. Sorry, let me tell you one thing. Tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, èèyàn máa ń wá solution sí ni. It's not by crying. Èèyàn máa ń wá solution sí ni. A máa wá solution sí nǹkan yìí. I promise you. Ṣùgbọ́n just I know how you feel.
I'm fed up. I'm tired. I don't understand. I don't understand.
Ṣùgbọ́n no, calm down. A máa wá solution sí nǹkan. Má ké, má ké. Ó tiẹ̀ wá dá báyìí. Gbogbo ẹ̀ tí ń níyànjú bọ̀ báyìí. Gbogbo nǹkan tá à ń rò ti ń bọ̀ sí. Ṣòtìrì, ó máa fẹ́ Fọláwùnmí ni o. Yes. Wá fẹ́.
Ṣọlá, bí mo ṣe ń wò báyìí, ó dàbí pé nǹkan ṣe orí ẹ̀.
Kí ni? Of course, o lè sọ bẹ́ẹ̀, nǹkan ṣe mí tòótọ́.
Lọ́dọọdọ, mi ò bẹ ṣe lọ́rọ̀ rí o, mi ò bẹ ṣe lọ́rọ̀ rí, ó dà kó ti ní problem mo ṣe ń wọ ẹ̀yọ́.
Adéjùmọ̀, mo ní problem bó ṣe ń sọ, yes.
Wọ́n ẹ̀mí burúkú wo ló ń gbénu ẹ̀ náà?
Ẹ̀mí burúkú ọ̀gbẹ́nu mi tó bá fẹ́ sọ pé ẹ̀mí burúkú ni, ẹ̀mí burúkú tó máa já sí dáadáa náà at the end of the day ni. Ṣorí, o máa fẹ́ Fọlá ni o. A máa gbowó lọ́wọ́ ẹ̀, rí opportunity ká máa gbowó lọ́wọ́ ẹ̀ náà. Yes, ó máa fẹ́ ni. I love you, fine. Ọkọ mi ló jẹ́, kò sí nǹkan tó máa change ẹ̀. But pé òun ní fẹ́ Fọlá, wá fẹ́ náà. Ah, wá fẹ́. Wá fẹ́ ni o, àmọ́ ó láwọn plus kan tó wà ń bẹ̀. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Tó o bá ṣe ń wọlé, tó ń rówó gbà lọ́wọ́ ẹ̀, má jẹ́ kó ṣókùnkùn sí mi o. Má hide anything fún mi. Má sọ iye tó ń jẹ́ bó ṣe ń wọ àpò owó, bó ṣe ń wọ àkáǹtì ẹ̀, kó máa sọ iye yẹn fún mi kí n lè máa mọ iye tèmi náà máa gbà ń bẹ̀. And the second one ni wípé Adéjùmọ̀, má bá Fọlá, má bá ní àjọṣepọ̀ o. Nǹkan tó ń jẹ́ àjọṣepọ̀ láàárín ọkùnrin sí obìnrin, má jẹ́ kó wáyé o.
Torí orí ẹ̀ ti wá dàrú tán báyìí.
Bí sí báwo?
Sórí pé ò wá lọ́pọ̀lọpọ̀ kan mọ́ báyìí. Èèyàn máa fún mi lówó, àjọ máa wọlé, àjọ máa jáde. Òun ti bá béèrè lọ́wọ́ ẹ̀, ó máa fún mi. A wá sọ fún mi pé òun fẹ́ kémi àtòun jọ lájọṣepọ̀, máa dẹ̀ ní rárá. Ṣé yẹn ló kọ́ lọ wá? Ibo ló ti ṣerú ẹ̀ sọ fún mi? Tó bá yẹ wọ́n kọ́.
Adéjùwọ̀n, kí ló ń sọ tí ò dùn mọ́ ẹ lẹ́nu?
Báwo ni mo ṣe fẹ́ sọ?
Báwo ló ṣe ń sọ? Báwo ló ṣe lè sọ? Ọ̀rọ̀ kí ni ìpẹ́lẹ̀ tó ń sọ sí ni? Ọpọlọ tó gbé kalẹ̀ tó fi ń bú mi, tó fi ń bá mi sọ̀rọ̀, tó fi ń jáde mọ́ mi. Ọpọlọ yẹn náà tó bá ti dọ̀dẹ̀ wá gbé kalẹ̀, wá jẹ́ kó mọ̀ wípé nǹkan báyìí báyìí ó lè ṣẹlẹ̀. Ọpọlọ tó máa fi ṣe. Ah, jọ, kí ló máa jẹ?
Ṣọlá, is this you?
This is me.
Ṣé bó ṣe rí ní, Ṣọlá?
Because I love you.
Púpọ̀ nínú àwọn ọmọbìnrin tí wọn ò dàgbà púpọ̀ tọ́lọ́run dẹ̀ gbèrú àwọn nǹkan ilé lọ́wọ́, ìgbéraga ti máa ń pọ̀ jù. Wọn ò mọ nǹkan tí wọ́n ṣe, wọ́n ti máa ń fojú dìyàn jù. Gatekeeper ẹ lásán, mo mọ nǹkan tó sọ nípa ẹ fún mi. So pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mo rí yìí, no, mi ò ní láti sáré káàkiri mọ́. No, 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 mo ti made up mind mi pé the right person fún mi òun ni Fọláwùnmí Akínoyè. I love you. Please, ṣó lè fẹ́ mi?
Jùwọ́n.
Yes.
Kí mi fẹ́?
Má rí bákan tí mo rí ni bí mo ṣe ń fè nípa ẹni mo ṣe sọ yẹn. Please, I'm sorry.
Anyways, no, má sọ fún mi wípé bó ṣe wà yìí, o ò ní ẹnìkan tí wà á tí ẹjọ́ ń ṣe wọléwọ̀de àbí serious relationship.
Okay.
So why me?
It is not bad pé mi ò ní serious relationship nígbà ẹ̀, but presently kò sí mọ́. Why tí ò fi sí ni pé in any relationship, I think understanding is the key. No one out of them tí wọ́n really, really, really jókòó láti understand me. Kò yẹ yín, wọ́n ò fún mi ní time, as in wọ́n ò create time fún relationship yẹn láti grow to the level pé wọ́n máa lè fi understand me properly. So kò jẹ́ kémi àti wọ́n lè go on dáadáa bó ṣe wù ká go on tó. And with the little time tèmi àti ẹ fi jọ wà bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì tá a fi jọ wà bí, a ti jọ ṣeré nígbà tá a wà ní kékeré. Nǹkan míì gan tí mo fẹ́, wà á ti jẹ́ kí n mọ̀. Tí mi ò fẹ́, wà á ti sọ fún mi. Ibi tí mò ń lọ, wà á ti jẹ́ kí n mọ̀. Nǹkan kan tí mo fẹ́ ṣe.
Adéjùwọ̀n, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n.
Ṣé kí n ṣọ̀tẹ̀ ni?
Afẹ́fẹ́ ló ń kó lọ.
Ṣé kí n
Kò nídìí kó tiẹ̀ break, ó ti break already. Gbogbo tó sọ ó ti yé mi.
Mo ti sọ tán.
Kí ló tún fẹ́ sọ lẹ́yìn pé o nífẹ̀ẹ́ mi?
That I love you so seriously.
Seriously? Eh. Jẹ́ kí n sọ fún ẹ, èmi ò lè fẹ́ o.
A lè fẹ́ra o.
A lè fẹ́ra, kò lè work.
Fọláwùnmí, a lè fẹ́ra, ó lè work.
Adéjùwọ̀n, mo ní pé a lè fẹ́ra, èmi àti ẹ, a lè fẹ́ra.
A lè fẹ́ra.
A ní a lè fẹ́ra, nǹkan tí mo sọ yé mi.
Mo la máa fẹ́ra, ó máa work. Yeah! Yeah! Raw! Ìwọlé straight! Ha! Tètè ti ṣe. Ah! Ah! Who is there?
Nọ́ọ̀sì ọ̀nà kúkú mi ẹ̀dùn wọn. Rẹ́mi ṣe ló pàpọ̀ mi yìí. Ó fẹ́ máa gbẹ̀yìn gbé kọjá àbí? Ó fẹ́ sọ mí di bèbí àti ọmọ kan tó ń ṣe àbí? Ó fẹ́ bí tèmi àbí? Mo mú ẹjẹ́ mi pé fẹ́ mú mi lọ́wọ́ dáadáa àbí? Ó fẹ́ kí n jẹ́ nínú iṣẹ́ tèmi ṣe sílẹ̀.
Wait now, kí ló ń sọ̀rọ̀ pa ẹ̀? Kí ló tó wọlé bíi tout báyìí now?
Kí ni mo ní sọ ní pé ₦4 million tí mo mi má wọ́n wọ́n gbìyànjú wa. Wọ́n mo jáwé rẹ̀ díẹ̀ lọ ṣe ti gbọ́. Má gbìyànjú wa rárá, 4 million tí mo mi sẹ́yìn sàkáǹtì ẹ̀ ń kọ́.
Wùnmí ló sọ fún ẹ pé òun send owó sí àkáǹtì.
Bẹ́ẹ̀ ni, ó ti mọ̀ ọ́ pa ẹ̀. Má fi dúdú pé fún mi o.
Ṣé tó lè lọ ṣe ń pariwo tó ń pariwo?
Mi ṣe ní pariwo.
Ṣé nǹkan ṣe
Nígbà tí mi fẹ́ kí ló ń ṣe yín?
Ṣé nǹkan ṣe ẹ ní Ṣọlá?
Nígbà tí mo múṣẹ́ wọlé tó fẹ́ kí n jẹ́ bẹ̀.
Gbogbo èyí tí mo rí alert ń sìn kò tí tó 2 minutes ń sìn. Mo rí alert, mo yìí dunu lọ́wọ́, òun ló kọlẹ̀kùn bó ṣe kọlẹ̀kùn yẹn. And the money is not even ₦4 million, it is ₦5 million. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ah!
Àbí 5 million yẹn, five, èmi ni mo dáhùn pé èmi ni mo ṣe mistake nìyẹn. Á jẹ́ pé 5 million ló sọ fún mi, tẹ́mi lọ́wọ́ rò pé 4 million ni mo gbọ́. Gbọ́ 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 ju wọn. Tí wọn kọ́ bá fẹ́ ṣe dáa, tó mọ̀ pé àjọ ọmọ mi pẹ̀lú èmi, gbogbo nǹkan tó ń lọ, ìpláàni mi pẹ̀lú ẹ̀, kò sí ọkọ̀ tó ṣẹ̀yìn mi.
Ṣé ọmọ kan tó ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀?
Ṣọ́kò kò rí ẹ̀ pé pẹ̀lú nǹkan tó sọ yìí, pẹ̀lú gbogbo nǹkan tó dẹ̀ ṣe yìí, máa sọ fún ẹ pé mi ò ṣe mọ́.
Kí ni?
Ó dà, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
Ẹ kí ló sọ náà? Kí ló sọ? Ọmọ ìgbẹ́ni wọlé kó calm down, calm down, káyọ̀ wá sílẹ̀ jọ. Kí ló ṣe é náà? Kí ló wà lára ẹ̀ tó ń ṣe gànìgànì? Èmi lọ́ọ́ àlẹ̀ mọ́. Mo jẹ́ kí n sọ fún ẹ. Kí ló ti ṣe bẹ́ẹ̀ nígboro? Ṣé mo fẹ́ tẹ̀lé, mo fẹ́ rà? Ìwọ máa wọ ìtòkù ju ẹ lọ àti ìtòkù gbọ́ sẹ́ẹ̀tì wọn ni mo lè rí.
Ok, kò sí wàhálà. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, lọ wá, lọ wá. Èmi ò ṣe mọ́ ni mo sọ fún ẹ.
Máa wà.
Èmi ò ṣe mọ́. Owó tó dẹ̀ wà lọ́wọ́ mi máa dá padà fún.
Owó má sọ yẹn, má gbìyànjú wa o, àtijọ́ máa gbìyànjú àti máa àtijọ́ bó ṣe ń lọ nígboro, bó ṣe ń lọ lórí street, àtijọ́ mọ̀. My baby, my love, ìfẹ́ mi,
O ti rí báyẹn sìn, o rí pé owó ló máa pa ẹ́. Èmi tó bú tó sìn ni mo di baby, o ní mo di calm down. Èmi ló sọ fún pé ó máa wọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ta.
mi sọ bẹ́ẹ̀.
Ìwọ tí mo manage pẹ̀lú wọ́ òṣì tó wà lára ẹ̀. Mo mọ̀ pé mo ti há.
Ó dáná, ọ̀rọ̀ ti lọ síwájú, ó ti bọ́ sẹ́yìn, ó ti bọ́ sí gbogbo ẹ̀. 5 million owó ẹ̀ máa ń gbé ₦3 million mi.
Mi gbọ́.
3 million.
3 million ló máa gbà ní five million.
Ta ló múṣẹ́ wọlé?
Sórí ẹ pé màá kówé lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìlóbìí.
Pé báwo?
Tí bá kó lọ́dọ̀ àwọn ọmọ aláìlóbìí kò yẹ ń sìn.
Ó ní.
Màá kówó yẹn lọ sọ́dọ̀ ìyá Ṣúkúrà, màá ní kó fi ṣe nǹkan tó bá wù tó wà junction.
Ìyá Ṣùkúrà nìkan kọ́ bá mi sọ̀kọ́ tí ó tún tí ó tó gbà kí kò possible, 3 million ní tèmi.
Ó lè máa dówó padà lọ́sọ̀dọ̀ ẹ̀.
There are so many things mo fẹ́ ṣe nílé, mo fẹ́ rà kọ́ sí mẹ́ta.
Máa rà á, máa rà á.
Obìnrin ló ń tún lé ṣe, obìnrin ló ń tọ́jú lé.
Máa tọ́jú ilé, máa rà á fúnra mi.
Excuse me, ma. The food is ready, ma.
Wow, thank you. But mi ní lè jẹ́ nsìn, but tí bá máa jẹ́, ìwọ náà ló máa wá serve ẹ̀. Owó mo ń gbọ́ tiẹ̀.
In my own opinion, woman yẹn wọ́n dá sí wa gan. She is a very nice customer. So mo rò pé bóyá bí 500,000, bóyá tá a bá lè fún wọn bí ₦500,000.
No, ma. Èmi ò bá idea wọn mu, ma. Èmi feel pé tẹ́ bá lè ra gift fún wọn, I think that should be okay.
Oh, gift. Yeah. Ẹ ṣé. Bó bá ṣe máa jẹ́, màá get back sí yín. Ẹ lè máa lọ. Thank you.
Thank you, ma.
You're welcome. Níníọlá, ìwọ ló máa serve oúnjẹ yẹn. So, máa pè tó bá tí bá ti ready.
Okay, ma.
All right, thank you, dear. Baby.
No, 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 jókòó ẹ, jókòó ẹ. Kí ni mí ní gbogbo nǹkan tó ṣe? Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n lówó lọ́wọ́, wọ́n dẹ̀ wá òkè ibi tiẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kárí bí kò ṣẹlẹ̀ sí ẹ. Wàá kàn gbọ́ wọ́n sọ pé wọ́n ní wọ́n sùn, wọn ò jí mọ́. No! Má ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fúnra wọn náà fowó ara wọn fà á. Bó dẹ̀ ṣe ń rí ló ṣe ń sọ yìí. Kò sí nǹkan kan tó lè dá ṣe. O ṣẹ̀ṣẹ̀ ń sọ fáwọn ọmọọṣẹ́, o sọ pé ṣe mọ̀ pé kò sí nǹkan kan tí mò ń dá ṣe. Kí ni ìtumọ̀ yẹn? O ò lè dá ronú ni àbí kí ló ń sọ fún mi? Bẹ́ẹ̀ náà ni tó bá ṣe nǹkan fún mi, wàá máa sọ fáràǹtà.
Ah, rárá o, baby.
Má worry, mo mọ tí mo sọ, mo mọ tí mo sọ. Ohun tí mo kàn try láti sọ fún ẹ ni wípé anything tó bá fẹ́ ṣe, kò ní kò ṣẹ̀ṣẹ̀ máa sọ fún èèyàn kan kó tó di pé ó ṣe, àbí kó máa jẹ́ káwọn èèyàn mọ̀ kó tó di pé ó ṣe nǹkan fún mi. Most especially tó bá fẹ́ máa ṣe, ó lè máa ṣe, but èmi o, ohun tó bá ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ, mi ò fẹ́ kí etí kẹta kó máa gbọ́. Àfi tó bá fẹ́ kí gba nǹkan mọ́ lọ́wọ́ ẹ̀.
No, baby, no.
Oh, baby, hello, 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 hello. Má jẹ́ ká tàn yẹn, jẹ́ ká fi yẹn lẹ̀. Ṣe nǹkan tó àmà
Má bínú, má bínú, má bínú. Ó mọ̀ wípé bínú tèmi ṣe rí lèmi ṣe ń ṣe nǹkan.
bínú ẹ̀ ṣe rí yẹn ò dáa. Kò dáa, ó máa ń kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni.
Okay.
It is not good.
Okay, baby, máa adjust. Máa mi ní sọ fún anybody mọ́. Ẹ̀hẹ́n, baby, company kan jẹ company mi lówó. Wọ́n dẹ̀ fẹ́ san owó yẹn tí wọ́n ti ready láti san. Mo dẹ̀ fẹ́ kán san sínú account ẹ̀.
Èló wá lówó ọ̀hún?
₦37 million.
30.
₦7 million. Bẹ́ẹ̀ni.
Mi ò rò pé ó ní nǹkan sọ sínú àkáǹtì tọ̀dọ̀ mi ìgbà tó jẹ́ company náà jẹ lówó. Nǹkan máa sọ.
No, no, ah, baby, no. No, mo fẹ́ kán san sínú account ẹ̀ ni. Please.
Is that what you want?
Yes.
Yẹn ṣe bọ́ọ̀lù nǹkan sọ ìgbà ló máa ń sọ yẹn.
Ah, very soon ni o, because àwọn people yẹn gan ti fẹ́ pè mí pa.
Ah, ok. Ẹ kò sí wàhálà, anytime tí wọ́n bá ti fẹ́ san kán wọ́n san síbẹ̀ torí irú owó yẹn ò wọ bẹ̀rẹ̀ ni mo ṣe wò ó pé 37, kò sí wàhálà, kó san anytime.
Oh. All right, thank you, dear.
Okay then. Oh.
Mm.
But what? Ṣé gbọ́ mi? Má sọ fún èèyàn kankan.
Pé Jùwọ́n látàárọ̀, nọ́mbà Jùwọ́n ò lọ. Nọ́mbà Jùwọ́n ò wà ríṣẹ́ bọ̀. Mi ò lè pe Jùwọ́n kó wọlé àbí? Àbí ṣé kàn ṣe wípé Jùwọ́n pílánì láti sun ilé Wùnmí tí ò dẹ̀ sọ fún mi, tó fi tó mi lọ sí pé òun fẹ́ sun ilé Wùnmí? Jùwọ́n fẹ́ sun ilé Wùnmí. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe làwọn èèyàn máa bẹ kẹ́dùn báyìí tó bá ṣe tán pẹ̀lú ẹ̀ ní ìwọ Jùwọ́n. Wàá rí ìyá ẹ̀ báyìí, wàá pè ní bàbá ẹ̀, ò ní dáhùn bí ẹ̀ mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ. Ta ló wà ń bẹ̀?
Bébí, sílẹ̀kùn náà.
Jùwọ́n, Ọlọ́run máa yọ ẹ́ o. Ọlọ́run yọ ẹ́ ní alẹ́ yìí wípé ò sùn ilé mi tó ti ń bọ̀. Ìwọ betrayal òṣì yìí.
Kí ló ń ṣe ẹ́? Aṣáájọmọ game tá à ń play ni. Moreover, ìwọ ló bẹ̀rẹ̀ game yìí. So kí ló lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó wá yẹ kó máa hàn tẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń pariwo lé mi báyìí? Jọ jọ jọ, ṣó mọ̀ bóyá mo wá sọ fún ẹ pé mò ń padà sọ́dọ̀ Fọláwùnmí ni, pé mo kàn sáré wálé ni mo á mú nǹkan o, pé mo ń padà lọ sọ́dọ̀ Fọláwùnmí, ó mọ̀ bóyá nǹkan tí mo á sọ ni.
Ó máa dà bẹ́ẹ̀. Ṣé o ti rí Jùwọ́n tó máa bí ìpọ̀rípọ̀ gba àbá ńlẹ̀ ẹ̀dá gbọ́ síta nínú ilé yìí, kó gbọ́ ọ̀dọ́ Fọlá lọ, gbọ́ náà ọ̀dọ́ Fọlá mi lọ, kó wá rí wò bí rọ̀. Èmi mo sọ́lẹ̀ fún ẹ, wàá rí ìyẹn, wàá pè ní bàbá. Mo tún tún sọ, mo ti sọ kó tó dé, mo tún tún sọ, wàá rí mi wò bí ìran. Ṣàwọlé, three rounds ló máa ṣe, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, wàá fọ ọkùnrin tó jẹ́ ìwà fún mọ̀mí lálẹ́ yìí.
Ah, èèyàn ni o. Òun láyọ̀ mi, òun ni ìdùnnú mi, òun ni everything tí mo ní.
Ọ̀rẹ́ mi máa wú kẹ́.
Ah, tí bá tún wá sọ fún ẹ pé ó wá ń dàbí wípé èmi nìkan ṣoṣo yìí ni mo ní lọ́ọ̀kì jù nínú gbogbo obìnrin tó wà ní ayé yìí.
Ọ̀rẹ́ mi máa wú. Èmi náà, wow.
Mi ì lè fi ṣeré o.
Ṣé kí n sọ fún ẹ tẹ́lẹ̀ the last time tí mo wá sí ìbá ìwé pé ẹni tá à ń sọ̀rọ̀ yìí, ó wà kẹrin nílé gan. Oh, I mean, sorry, bí mo ṣe mọ̀ ọ́ ládùúgbò, wọ́n wà kẹrin, wọ́n máa ń ṣe dáadáa sáwọn èèyàn, ìwọ wọn dáa. Ṣé wọn kí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ̀ tó tọ́?
Ó ṣe jàyọ̀ rẹ̀ mi, ìwọ ẹ̀dá lóòótọ́, ìwọ ẹ̀dá lóòótọ́, ó máa ń mórí mi wú.
Ìwà wọn dáa. Èmi sì tún wá later believe pé bóyá torí owó tí wọ́n ń rí gbà lọ́wọ́ ẹ̀ ló ṣe tún wá farabalẹ̀ fún ẹ dáadáa.
Ah, ah, ọ̀rẹ́ mi, kò rí bẹ́ẹ̀ o, owó kẹ̀.
Oh.
Jùwọ́n tó jẹ́ pé fúnra rẹ̀ báyìí, nǹkan tó ń ṣe fún mi gan. Ah, ò ní believe ẹ, advice ń kọ́. Ah, advice tó ń fún mi báyìí, ó máa ń mú orí mi wú ni, ó máa ń múnú mi dùn every time tí bá ti ń rí Adéjùwọ̀n.
Wow.
Ó tètè wá sọ fún mi nísìnyí pé anything tó bá máa wà láàárín mi àtòun, kí n má máa sọ síta o, kí n má jẹ́ kí ẹnì kankan máa gbọ́, pé tí kẹta kò gbọdọ̀ gbọ́, pé èmi àtòun nìkan.
Ah, ah.
Yes.
Ọ̀rẹ́ mi.
Ah,
So ìwọ náà fẹ́ gbà sí wọn lẹ́nu sí. Ẹ dá mi sí pé bóyá tó bá ní nǹkan kan tó fẹ́ ṣe fún, bóyá o fẹ́ send owó tó pọ̀ kan sí account ẹ̀, ò ní jẹ́ kí n mọ̀.
ah, jẹ́ kó mọ̀ kẹ̀. Rárá o, mi lè jẹ́ kó mọ̀, mi lè jẹ́ kó mọ̀ tọkọ láṣẹ.
Ò ní sọ fún mi.
Nǹkan tí bébí mi bá ṣàfẹ́ ni màá ṣe fún un.
So ọ̀rọ̀ ti di báyìí sìn, ẹ ti gbá mi sí kọ́nà bí?
Àgbẹ̀ sí kọ́nà.
Wọ́n nìyẹn nísìn, ó ní mo ń dáhùn tí mò ń ṣe gbogbo kíní nísìn. Tí bọ̀ bá bẹ̀rẹ̀ nísìn, ariwo owó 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 ni wàá máa pa ní pé ká mówó wá.
Ẹjọ́ tẹ tí ń wò tẹ́ ẹ̀ sanwó ń kọ́.
Ẹ rọra o, pẹ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, wọ́n ti bẹ̀rẹ̀ match, right?
Wọn ti bẹ̀rẹ̀, ó máa tó 8:15 kan tó bẹ̀rẹ̀.
Oh, ma tó 8:15. Oh, that's good. That's good. 8:15.
Ó nìyẹn o. Tó bá ti tí bọ̀ bá ti bẹ̀rẹ̀, máa padà wá wò. Mi ò ní sanwó o.
A ti mọ̀ yín bẹ́ẹ̀. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni mo lè bá sọ̀rọ̀ mi. Ẹnìkan wà ń bí torí mo ti wá bí rí, wọ́n pè ní ọmọdé olówó.
Ó wà ń bí láìpẹ́ yìí. Kódà àwọn ní sísá ìdúró dè.
Eh, really?
Bẹ́ẹ̀ni.
Ọmọdé olówó yẹn?
Bẹ́ẹ̀ni.
Àdírẹ́sì wọn gan ni mo tiẹ̀ fẹ́ sọ pé kí n dọ́gbọ́n.
Okay. Tí n bá ti wo bọ́ọ̀tọ̀, màá kọ̀lẹ̀, màá wá bẹ́ẹ̀ ní tí bá wà ṣùgbọ́n.
Ok, ok, màá padà wá wo bọ́ọ̀lù. Yeah, ẹ pẹ̀lẹ́.
Ẹ rọ sọ̀rọ̀.
Ẹ rọ jàre, ẹ ọgbà. Ẹ̀yin ni ọmọdé olówó. Ẹ̀yin náà ń pè bẹ́ẹ̀ àbí?
Èmi ni.
Oh good, ẹ̀yin náà ni mo fẹ́ rí.
Bí mo ṣe wọlé nísìn, mo rí tẹ́ ń sọ̀rọ̀. Ṣé kì í ṣe pé ẹ̀ ń bá baby mi sọ̀rọ̀ sá?
Òjòwú ni ẹ́.
Ṣé kí n jò ó mo mọ àwọn mẹ́ǹjẹ́ níta nísìn? Ẹ rọ sá.
Àwọn kọ́ ni mo ń bá sọ̀rọ̀, lady tó wà níbí ló ń attend sí mi, ó dàbẹ̀ nípò ló wà níbí. But moreover, ìyàwó yín, right? Wọ́n beautiful.
Gentleman, ẹ bá mi sọ̀rọ̀, kí lẹ bá wá gangan?
Ah, okay. Mo ti wá síbí rí bí ẹ̀ẹ̀mejì mẹ́ta kan nígbà kan tí mo wá wo bọ́ọ̀lù níbí náà ni mo wá mú match níbí. So there was a time tí mo wá síbí. Mo rí yín ní ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tí mo wá síbí yẹn náà, bọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ó wú mi lórí. Táwọn èèyàn bá ń argue nípa ọ̀rọ̀ bọ́ọ̀lù, bẹ́ẹ̀ yẹn ṣe máa ń argue, ẹ máa ń tí mo padà wá bí lọ́jọ́ kejì tó ń sọ fún mi pé wọ́n jí wallet yín lọ.
Ẹ̀gbọ́n olórí burúkú tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi ló jí wallet yẹn lọ́jọ́ yẹn. Ah, wọ́n ṣe pàṣẹ láàrin ara wọn tí mi ò fi rí lọ́jọ́ yẹn, ó dùn mí gidi gan. Ah, tí n bá rántí dáadáa, dọ́là wà nù ẹ̀, náírà wà nù ẹ̀, ATM cards mi ló dùn mí jù. ATM card yẹn dùn mí gan. In fact, àwọn invoice kọ̀ọ̀kan wà nù wallet yẹn tó dùn mí gidigidi gan. Ẹ wo, ẹ jẹ́ ká skip yẹn, ìyẹn ti lọ nìyẹn. Èmi ní lè náà. Ṣé kò tiẹ̀ dàbí kán jí nǹkan ní life mi gan mọ́? Ẹ má jẹ́ kí n tiẹ̀ rántí yẹn mọ́, ẹ̀gbọ́n. But ẹni tó mú owó yẹn, tó mú wallet mi yẹn, Ọlọ́run ní Ọlọ́run máa fi yẹ jẹ́. Gbogbo ibi tó bá wà lémi lémi, ìyá náà máa jẹ́ ni, kò ní rí bá ti ṣe náà. Àtòrí ẹni tó bá mú oògùn olóògùn tó mú mọ́ títí ẹ̀ tó fi ń live life, ẹni yẹn ò lè jẹ́ èèyàn láyé. Èmi oògùn olóògùn kan lèmi fi ń live life mi náà. Mo ṣiṣẹ́ kí n tó rówó mi nì. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ìyẹn ti lọ.
Ẹ ti fi yẹn lẹ̀ fọlọ́run.
Mo ti fi yẹn lẹ̀ fọlọ́run tèmi o, ìyẹn ti di past tense.
Bó ti tẹ́ sọ́gbẹ̀yìn yẹn ni pé Ọlọ́run máa tó ìfìyà jẹ nìyẹn, òun lẹ̀ bá má sọ, torí mi ò mọ̀ yẹn mọ́ wà yín. Èyí tí mo mọ̀ ni wípé ẹ filẹ̀ fọlọ́run. Ṣó ti yé yín? Ìyẹn gangan ló dẹ̀ wú mi lórí nípa yín tí mo fi wá yín. Wọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ pé mo ti contribute tíntìntín díẹ̀ sí life àwọn kọ̀ọ̀kan tí mo súnmọ́, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀ náà ló wú mi lórí. Bro, ẹ gbà ₦100,000 ló wà bẹ́ẹ̀, ẹ gbà lọ́wọ́ mi. I don't know.
Baby, òun wò mí ni.
Ṣé kò ṣe wallet ẹ tó sọ fún mi gbà yẹn pé ò rí?
Òun náà ni.
Ṣòrí, má tí èmi wò lọ yìí, ó máa ní nǹkan kan ṣe pẹ̀lú wallet yẹn.
Really?
Yes. Yes. Bóyá torí nǹkan tẹ̀mí rí ni o, but bí mo ṣe study mine, wo rí gbogbo àtàmàtàmọ̀ tó ń sọ látàárọ̀. Ó rí direction bí tó ń sọ̀rọ̀ lọ ni, okay, kí ni títí ẹ̀ láti wá fún ẹ lówó? And as a matter of fact, ó wá fi style dá owó yẹn padà ni. I'm so sure about that. Very, very sure.
Wo, ó mọ̀ ń pa ẹ̀, kò mọ̀ ń pa ẹ̀, kò sí ìtókàn mi. Wo ajẹgbẹ́ ni gún jẹbọ. Wo owó tó tiẹ̀ wà nínú wallet ní time yẹn gan, I'm not sure bóyá ó pé ₦100,000. Òun dẹ̀ ti dá 100,000 padà báyìí àbí? Ẹ ajẹgbẹ́ gun yẹn eré kúrò lórí ẹ̀ díẹ̀ nìyẹn.
Mi ò tiẹ̀ wá mọ reason tí àwọn fi sọ wípé ká má pa láláriwo. Tẹ́ fi ń sọ wípé ohun tá a bá bò ló níyì láì ṣe wedding yín. Ẹ̀dẹ̀ tó ń suggest fún wa wípé ká má pa láriwo, káwọn èèyàn má mọ̀, káwọn èèyàn má mọ̀, tá là ń sá fún.
Èmi rò bẹ́ẹ̀.
Nígbà tó ẹ̀yin fúnra yín mọ̀, àdúgbò lèmi àti yín jọ ń gbé, ẹ̀yin náà lẹ́dẹ̀ sọ tẹ́lẹ̀ pé kò kú sẹ́ni tí mò ń fẹ́. Mi ì níyàwó, mi ì ní kankan. Ṣé mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa níyàwó ń sìn? Màá tún máa bò ní bòńkẹ́lẹ́. Orí ẹni tó bá ní ká bòńkẹ́lẹ́, orí ẹ̀ ò pé ní o.
Ah, ẹ má bò bòńkẹ́lẹ́.
A jẹ́ bíi pé kò mọ nǹkan tí à ń ṣe o. A máa fẹ́ gan-an kẹ́ lè bá wa káwọn fámìlì yín gan wá, àbí abẹ́ ní nǹkan míì ló yàtọ̀ sí.
Ẹ wọ́. Ikọ̀ mi bá wọ ọ̀rẹ́ mi ní àtọ́.
Bóyá ẹ ro nǹkan míì sí.
Irọ́ irọ́ sà, ẹ wò ọ̀rẹ́ mi, as ọ̀rẹ́ concern, ọjọ́ yẹn mi ni my best ẹ, okay? Get that.
Mi ò tí mọ̀, màá ṣì máa rò yẹn náà.
Ohun mọ̀kàn tí ohun
Ah, o ò ní jojú ọ̀rẹ́.
Ah, mo ní màá ṣì máa rò ó.
ẹ tiẹ̀ mọ̀ tèmi rò, ẹ̀yin ẹ má best wọn. Ṣe mọ̀ pẹ̀lú gbogbo ètí mo ti ń rí yín ládùúgbò tẹ́lẹ̀ kó tó di pa pàdé lọ́dọ̀ bébì mi ń bì, mo ti rí ibi tẹ́ gùdù sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ebi ò bá ní pé kẹ́ dúró nídìí oúnjẹ àti ọtí.
Kó jẹ́ pé àwọn náà máa wà ń bẹ̀, ẹ mọ̀ káwọn bẹ ẹnu wọn dẹ̀ ṣe, so ẹ lè dúró níbi oúnjẹ, wọn ò ní lè, àwọn èèyàn lè gbà bíi mẹ́rin márùn.
Ah, baby mi, you are right jàre.
Ibẹ̀ ló tiẹ̀ fìtì yín.
Hello? Wow! Ẹ ṣé, ẹ ṣé gan ni. Mo ti send ẹ̀ sí yín. Of course, na mo tún lè fi kún gan pàápàá. Ah, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, mo tún bẹ ṣé. Ah, ah, oh my God, baby. This is so good.
Wow! Ọ̀rẹ́ mi, any good news?
Ara nǹkan tí mò ń sọ nìyẹn tí mo fi sọ pé bí oúnjẹ àti bí ọtí ló fìtì yín, ó ti yín. Ọ̀rọ̀ àárín èmi àti baby ni, ẹ má worry.
Yes, àárín mi àti baby mi ló wà.
But ọ̀rẹ́ mi, mi láì nǹkan tó máa ń ṣe fún mi nígbà míì. Ẹ ṣó máa ń fẹ́ tarí mi dànù ní because mi ò ó ní láti máa sọ fún mi bó ṣe ń lọ náà tó yẹ pé ìwọ náà rò pé mo wà up to your standard.
Oh, no, ẹ̀sà ni, ẹ̀sà ni, má wojú, má wo bẹ̀, má wo bẹ̀.
Ó tún ti bẹ̀rẹ̀ báyìí.
I want to know. Ṣé o yẹ kí n rejoice pẹ̀lú yín?
Ní sùúrù, ó mọ̀ wípé mi kì í like tó bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́yẹn.
Ó jù gbẹ́ ẹ̀.
Mi ń like ẹ̀. Ah ah. Ó dáná. Good news ni, màá jẹ́ kó bá wa yọ̀ ń bẹ́ẹ̀. Èmi àti baby mi, a fẹ́ travel out. A fẹ́ lọ lò 3 good months.
This is good news. I fẹ́ travel out.
Of course. 3 months. Yes.
Wow, congratulations.
Thank you.
Àbẹ́yìn ló máa lọ.
Ah, mi lọ, mi lọ, ẹ lọ gbádùn ara yín.
Kò tiẹ̀ ní fẹ́ lọ.
Ọ̀pọ̀ sábà tiẹ̀ mú yín lọ, ẹ̀yin àtàfẹ́sọ́nà yín ẹ̀ fẹ́ já paṣọ kò dẹ̀ ní ìfẹ́.
No, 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 mo tẹ̀ yọ̀ǹda. Ó mọ̀ pé ọ̀dàlẹ̀ ẹ̀dá ni ẹ́, ọ̀dàlẹ̀ ọkùnrin ni ẹ́, ìwọ. Èmi mú ẹ débì kan, ìwọ fẹ́ gé mi lọ́wọ́ dànù, ó fẹ́ gbé ìgbẹ́bọ jáde, máa ṣùwọ̀n ẹ pé obìnrin ni mí, èmi mo sílẹ̀ fún ẹ, ìwọ. Ó yìí mọ̀ kọ̀ọ̀kan. Ìwọ fẹ́ fi èmi sílẹ̀ níbẹ̀ wọ́n pẹ̀lú mi fẹ́ travel, fẹ́ fi mí sílẹ̀ níbẹ̀ yàbí. Ó fẹ́ fi mí sílẹ̀, ó fẹ́ fi mí sílẹ̀ àbí? Ó tí mọ̀ kọ̀ọ̀kan, nǹkan tí máa ṣe fún ẹ, ara á kọ̀.
Kí ló dé tó ń ṣe báyìí, tó ń bínú báyìí? Wá ṣàtì ẹ máa farabalẹ̀ díẹ̀díẹ̀, àbí kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ṣé bójú ẹ ló ṣe nígbà tó ń sọ fún mi wípé òun fẹ́ kémi àtòun kájọ travel out, tó ń sọ pé visa ti dé, orí pé mi náà ṣe wow, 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 orí pé surprise èmi náà mú ṣe wow.
Ṣé o fún mi ní passport ẹ? Àbí o ẹ̀yin méjì ẹ̀ submit passport ní sí embassy sọ fún ní visa? Ṣé o lọ grant interview? Ṣé o lọ sí interview kan tó fún ní visa? Àbí ṣé visa yẹn ó rìn lórí passport ẹ ni? Sọ fún mi. Ṣòtúbí tí bá ṣetán pẹ̀lú ẹ̀ wá jẹ́yàn níṣu. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Baby, ṣe mọ̀ pé gbogbo bó ṣe ń pariwo lé mi ẹ̀, ṣe mọ̀ pé inú mi dẹ̀ ń dùn?
Orí ẹ̀ ti dàrú, kọ́lẹ̀ ti yí.
Bó ṣe sọ wípé orí mi ti dàrú yẹn, ayọ̀ mi dẹ̀ ń kún.
Tí wọ́n ti ṣépè àti ìdílé, wọ́n ti ṣe fún ẹ.
Bó ṣe sọ pé
Wọ́n ti ṣépè fún ẹ.
mo sọ pé wọ́n ti ń ṣe mí láti ìdílé wa wáyẹn. Ah, orí mi dẹ̀ tó wá wú ju bó ṣe yẹ lọ, torí mò ń rántí family house wa báyìí pé ó yẹ kí n débẹ̀. Mo rántí sìnsìn. Kí ló ṣe é tó ń bínú? Kí ló ṣe é tó ń ṣe gbogbo eléyìí? Ìwọ náà ló máa sọ wípé mi ò play game mi dáadáa.
Ọgbọ́n ọgbọ́n ni ọgbọ́n rárá.
Mo mọ̀ pé mi ò gbọ́.
Ọgbọ́n ìwọ tó ti plan fún ṣọmọ nǹkan tó sọ nígbà tó dìde ní ọlá tàbí tó wà lọ́dọ̀ yìí, ṣọmọ nǹkan tó sọ nígbà tó wọlé ni.
Kí ló sọ?
Ó sọ fún mi wípé ẹ ò bàbá yẹn kò tẹ òun tẹ rò kó gbọ́n ni, kò tẹ make any attempt, kò tẹ ṣe kíní kan kìnìún kan, òun tẹ pé òun tẹ rírí ọkùnrin bí sísẹ rí, òun tẹ fẹ́ fi sílẹ̀, òun tẹ mọ̀ nǹkan tó ń tẹ fẹ́ fi ẹ ṣe, nǹkan tó ń ṣe láyé, òun tẹ mọ̀. Gbogbo ẹ̀kọ́ tó sọ fún mi ni ó rò pé o ti rí tó máa tá tán sí.
Ní sùúrù, ní sùúrù. Ọjọ́ wo ni wà á tiẹ̀ ríra gbẹ̀yìn tó fi ń sọ eléyìí? Ṣé bí ìjẹta lèmi ìwọ àti ẹ̀ ìjọ wà nínú ilé ẹ̀ tá à ń sọ̀rọ̀ travelling tá a fi ń sọ̀rọ̀ tó fi ń bínú sí mi? Ìwọ ló ní kí n má make any attempt pẹ̀lú ẹ̀ níbi bí.
Jọ Mr. Man, ṣé mo wá sọ fún mi tó bá débẹ̀ o, tọ́rọ̀ yín bá ti wọ̀ o, kó má tiẹ̀ make any attempt rárá, ṣé mo sọ bẹ́ẹ̀ fún ẹ?
Tí bá make attempt tó bá ní pé ká wá ṣe ń kọ́.
Ẹ wá dẹ̀ wá bẹ kí wá dẹ̀ ṣe.
Ẹ mi gbọ́. Má ṣe.
Of course wàá ṣe. Kí ló fi ń ṣèyàn wàá ṣe.
Òun ló ń pè mí. Òun ló ń pè mí.
Ṣáà lọ gbé kó rajú mi ó ṣì dànù.
Wọ́n ọ̀rọ̀ tó ń sọ mi tí understand ẹ̀.
O lè understand ẹ̀ gbàtẹ́ pé èyí tẹ́ ẹ̀ kó fi lọ́gbọ́n ló fi gàgà ó ṣì dànù.
Mi tí understand má ṣe bí báwo. Ó dà.
Ìwọ Adéjùmọ̀, Èmi gbé ẹ lẹ́yìn tán, wọ́n á fi gé mi jẹ. Ìwọ fẹ́ fi èmi sílẹ̀ níbí. O fẹ́ travel lọ sí abroad pẹ̀lú Wùmí. Mo tẹ̀ yìí wá ń bí, òun yọ bọ́rọ́, òun yọ bọ́rọ́, òun dà mí, òun ṣe òun ṣe òun gbá kọ́nà. Tó bá dà abroad sàn, níbi tójú mi ò ti tú ẹ, wàá lọ máa ṣiṣẹ́ kúṣẹ́, wàá gbàgbé mi pátápátá àbí. Ṣó ti rí, kàkà kíkú má jẹ sísè, a máa fi ṣàwádà ní ìwọ awátọ̀ mi títí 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 títí, wàá gbà abroad lọ, wàá lọ jókòó sọ, wàá gbàgbé mi, èmi á máa dá gbọ́ bùkátà bí báyìí. Máa tún ẹ títí títí tó máa fi bá ní àjọṣepọ̀. Tó bá bá ní àjọṣepọ̀ tán, ó máa já wèrè ni. Tó bá yà wèrè tán, wèrè á star ju ti ṣológo lọ.
Fọláwùmí fowó wù mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
Stop.
Fọláwùmí fowó wù mí o. Ẹlẹ́dàá mi.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o
You're going to my bedroom.
Okay, so it's okay, it's okay, baby.
èmi ń fẹ́.
It's okay.
Fọláwùmí fowó wù mí o.
Okay, okay. Oh, okay.
Owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
Okay.
Ire gbogbo ayé yìí máa bá mi gbé.
I'm going to my bedroom.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
No, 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 no,
Kí ire fi lé mi ṣe bùgbé.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń
Okay, let's go.
Mo ní kí n bá rẹ sùn, mo ní kí n bá rẹ jí.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
Kówó àtọmọ máa bọ́ lọ dẹ́dẹ́
Oh, I understand. I won't do anything.
Owó àtọ́là gbogbo ire o èmi
I love you too.
Lọ́jọ́ ayé mi gbogbo kí n máa rówó náà.
I love you. I love you so much, so much, so much, so much, so
Owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
Fọláwùmí fọwọ́ wù mí o.
I won't do anything with you, but I will try something good.
Owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
I will try something good.
Fọláwùmí fowó wù mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń fẹ́.
I love my baby.
Ire ni mo yàn, ire ni kí n ṣáà máa rí.
Don't do
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi
anything, anything, anything at all, at all.
Mi ò sẹ́niyàn, mi ò ní kí tẹ́nì kankan má dá.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi ń
Let me hold this one. Let me hold this. No, no, let me hold this. Let me hold
Iṣẹ́ tí ń bá ṣe kí n jèrè rẹpẹtẹ.
Juwon, don't do anything with me.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o èmi
Did you hear me? Don't try anything.
Èmi tí mo gbọ́ olórí ire ni mò ń bá rìn
Just let me help you. Let me help you.
Don't carry me.
lójoojúmọ́.
Okay, yes.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire
Okay.
It's okay.
o èmi ń fẹ́.
Fọláwùmí máa fi mi sílẹ̀ rárá.
Okay, baby. Okay, baby. Okay, baby. For the past 6 days, mo ti ń bẹ̀ pé kó má bínú lórí nǹkan kan náà tó jẹ́ pé èmi àti ẹjọ́ ṣe pẹ̀lú ìfẹ́ tọkàntọkàn ni mo fi ṣe. Ó dẹ̀ ń ignore mi, ó ń ṣe mí bíi pé mi ò jẹ́ èèyàn kan. Why? Why? Kí ló dé?
Jùwọ́n, mo mọ tí ó mo ní kó má ṣe, ó dẹ̀ padà ṣe. Kí ló fà á tó fi ṣe? Àti wípé báwo ló ṣe ṣe?
Mọ́ èmi fẹ́ sojú abẹ́ ń kó fún ọ. Ọ̀gbọ́, má súnmọ́ ọkùnrin kankan ní sáà tá a wà yìí. Kó jìnnà sọ́kùnrin fẹ́fẹ́ báyìí. Torí ẹrù ń bẹ lára rẹ.
Ẹ jọ̀ọ́, títí di ìgbà wo wà ní àzí bóyá days.
Àkókò àbí?
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ ọdún 5, ó lè jẹ́ 3. Ṣáà jìnnà sí lọ́wọ́ tá a wà yìí títí dìgbà tá a fi rójú tù ú ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ bí ọkùnrin kankan bá wá ṣèṣì gorí rẹ̀, ó pé ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ìkarùn-ún, ọpọ́ ọjọ́ mẹ́fà, nǹkan kan ò ṣe, ó ti wá kan nu, ẹ kó dèyún mú dáadáa, adé orí rẹ nu kó dèyún mú.
Má bínú, má bínú sí mi tí bá ṣe, má bínú náà mò ń bẹ̀ látẹ̀kàn. Má bínú, mò ń bẹ̀ látẹ̀kàn.
Mi ò bínú. Mo ti dáríjì ẹ́. Mo ti dáríjì ẹ́.
Are you serious?
I'm serious. Mo ti dáríjì ẹ́.
O lè understand. O lè understand èmi ló yé. I love you, èmi ló yé. Jọ, o ṣe mo
Jọ̀ọ́ má kúnlẹ̀, má kúnlẹ̀, má kúnlẹ̀.
jẹ́ kí n kún lẹ́nu jù.
No! Jọ̀wọ́ dìde.
Ah. Hello, hello, hello. Ẹ́ ẹ́ kí ló ṣe?
Níbo ló wà báyìí sí? Oh, ok, màá join ń bẹ̀ sí, màá join ní bẹ̀ sí. Mo ń bọ̀ ń bẹ̀ sí. Ah. Máa lọ, máa lọ, máa lọ tiẹ̀, máa lọ tiẹ̀, máa lọ tiẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọlá ni wọ́n ló kàn déédéé ṣubú kó ń pora mọ́lẹ̀ pé wọ́n mọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n ló kàn déédéé ṣubú ń pora mọ́lẹ̀. Kí ni ìtumọ̀ gbélé?
Ṣọlá ń pora mọ́lẹ̀.
Ọlọ́run.
Ẹ máa gbà mí. Dúró náà o, àti pé kí ló dé tó fi jẹ́ pé wọ́n náà pè?
Ohun tí tèmi rò pé ó ṣẹlẹ̀ ojú pé ó mọ̀ ká ti close bákan bákan sí nígbà tí relationship tuntun wa ti bẹ̀rẹ̀, ṣó lè mọ̀ pé àdúgbò ló sọ, àdúgbò lájọ wà. So ìgbà tí relationship wa dẹ̀ ti bẹ̀rẹ̀ yẹn, ó máa ó close mọ́ mi, táwọn èèyàn dẹ̀ ń rí pé ó close mọ́ mi dáadáa. Ó dà pé nítorí ẹ̀ ni ó ṣe jẹ́ pé mi náà pè. Bóyá kí n máa lọ.
Nísòro ló máa ń jẹ́ kárí wàhálà ẹ́.
Àbí?
But jọ fún mi ní 5 minutes, mò ń bọ̀ jọ.
Ok. Kí ló lè máa ṣe? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Praise the Lord.
Hallelujah.
Arábìnrin, ẹ pẹ̀lẹ́. Níwájú Ọlọ́run tí èèyàn ò lè parọ́ níwájú ẹ̀ tàbí ṣèké, òun la wà. Ẹ gbọ́, arábìnrin, Olúwa fi ń yé mi, ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé àwọn nǹkan kan wà tí ẹ ti ṣe sẹ́yìn, ní èyí tí ẹ ti wò wípé tí nǹkan bá máa bàjẹ́ kó bàjẹ́, tí nǹkan bá máa dàrú kó dàrú, ẹ̀yin ò kí ẹ̀. Kí ni nǹkan náà? Ẹ sọ fún wa, torí a ò lè ṣèké níwájú Ọlọ́run.
Mo dẹ̀ ti sọ fún sister mi pé mò ń bọ̀. Ẹ́.
Ọ ó mú ọ̀rọ̀ àwọn obìnrin ọ̀nà wa máa ń pọ̀.
Bọ̀dá òyìnbó.
Wáyé kó jẹ́ ọjọ́ ní.
Bọ̀dá òyìnbó. Tó bá wá dé, kí ni kí wá sọ fún wọn nísìnyí?
Mi rò pé èèyàn lè possible mọ́lé ni, mi rò pé mo lè padà mọ́lé ni. Ẹ máa pè wọ́n, máa pè wọ́n.
Ok sir. Bọ̀dá òyìnbó. Ah, ẹ wo, ẹ ti fine jù. Tẹ́ẹ̀ méjì tẹ́ bá ti bímọ báyìí, ọmọ yín máa wá pupa. Ọmọ yín máa fine.
O ṣe, thank you so much, má worry. Ọlọ́run máa pèsè ọkọ alálùbáríkà fún wọn náà very soon.
Baby, jẹ́ àmà lọ.
Okay dear, ṣe. All right, ẹ ṣé o. All right.
Bọ̀dá òyìnbó, dàbọ̀ sir.
All right. Wàá tún máa rí ẹ.
Ó dàbọ̀.
Ẹ rọra sá o.
All right, ó dàbọ̀. Ẹ ṣé. Ah, ebi yìí nice ṣá.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ rọra sà. Ah, bọ̀dá òyìnbó, dàbọ̀. Ọkùnrin. Èlú àǹtí Ṣọlá, mo send message sí yín látẹ̀kùn, ẹ̀ reply, ẹ̀ dẹ̀ ẹ̀ ṣe kankan. Ẹ wo, mi lè sọ̀rọ̀ mi tí mo wà ní o. Ọkọ àfẹ́sọ́nà yín ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí ni o. Ẹ wo, bọ̀dá yẹn ò love yín, bọ̀dá yẹn ò love yín, wọ́n àti obìnrin lọ́jọ́ wá síbí báyìí. Ẹ wo, wọ́n tún bọ̀ ní ọjọ́ 3 sísìn. Mo máa send message sí yín. Tẹ́ bá wá, ẹ̀yin dẹ̀lẹ́ mọ́, you are on your own o. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ogun gbọ́. Ọlọ́run, bọ̀dá yẹn ò love yín sẹ́. Tẹ́ bá rí bóun àtàntí ẹ̀ ṣe jọ ń play love. Ah ah.
Ìwọ kò ní dáa fún ẹ. Ọlọ́run àgbà tiẹ̀ jẹ́ bó fẹ́ bà tèmi jẹ́ ni ìwọ. Máa fún ẹ, máa fún ẹ̀kọ́ máa bọ́. Àwọn ọkùnrin wèrè.
Àǹtí, ẹ ní sùúrù.
Wọ́n.
Ẹ ní sùúrù, ìpè tí pọ̀ jù o. Bí tẹ̀lé wáyé yìí lágbára ni. Ó máa ṣẹ́ o.
Tó máa ṣe kó ṣe. Nǹkan tó máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Kọjú sí nǹkan tẹ̀ ṣe, má wọ̀rì. Ẹ fi mí sílẹ̀. Ẹ máa wọ́n tí.
Ó tí tó parí kí ni látàárọ̀. Ọ̀dà àbọ̀ abálọ̀rọ̀.
Bàbá Tọ́lá.
Olúṣọlá.
Ẹ̀rọ.
Sí ọ̀hà sí nǹkan. Ọmọ awo ní ọ̀jáka wọlé.
Bàbá Tọ́lá, mi wọlé. Ọ̀rọ̀ tí mo wá fún mi ò lè wọlé, jẹ́ ká sọ́ńbì báyìí.
Kí ló dé? Ṣàlàyé fún mi, bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Bàbá Tọ́lá, ó tún ti bẹ̀rẹ̀ o. Ọmọkùnrin tí mo sọ pé mo ò fẹ́ fẹ́ mi, tó ń gbọ́ ọmọbìnrin kan káàkiri, kò ì jáwọ́ ń bẹ̀ o. Wọ́n sọ pé wọ́n tún rí pẹ̀lú ọmọbìnrin, the same person náà tún rí pẹ̀lú tó ń gbé káàkiri o. Bàbá Tọ́lá, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ayé mi? Níbo tí fi máa wá ọkùnrin mi ní ìgbà yìí? Ẹ wò, ó ti sú mi o.
Olúṣọlá,
Bàbá, mi ò mọ̀, mi ò dẹ̀ fẹ́ mọ̀, kò kọ́ mi.
Ṣé o mọ orúkọ arábìnrin ọ̀hún? Níbo ni ká dá sẹ̀ríà fún? Èwo ni ká dá sẹ̀ríà fún nínú ọkọ rẹ àtàrábìnrin ọ̀hún?
Bàbá, ọmọbìnrin yẹn ni kẹ́ dá sẹ̀ríyà fún. Bàbá Tọ́lá, ẹ̀yin fi ti fẹ́ mi lẹ̀nà àbábá ní ti tiẹ̀. Ṣé rí tọmọbìnrin yẹn? Mo fẹ́ kẹ́ bá mi ṣèkọ́ fún, mo fẹ́ farapamọ́ jẹ́ níyà, mo fẹ́ kó ṣẹ̀sìn, kó ṣẹlẹ́yà káàkiri. Mo fẹ́ ra àkóbá ńlá fún bó ṣe wà yẹn.
Olúṣọlá, tó bá jẹ́ pé kò sí wàhálà, àwọn àkóbá méjì ló wà lọ́wọ́ mi ń di báyìí. Àkọ́kọ́, ọkùnrin kọ́kùnrin tó bá bá arábìnrin lájọṣepọ̀ á kú ni. Ẹ kí ẹwẹ̀, ọkùnrin kọ́kùnrin tó bá gorí arábìnrin yìí, ìsọjọ́ kìíní, ọjọ́ kejì, ó pẹ́ jù ọjọ́ kẹta, Olúṣọlá, á ya wèrè ni o.
Bàbá Tọ́lá tó máa ya wèrè kó ya wèrè, kó tó máa ṣe kó ṣe é.
Olúṣọlá, tó bá wá jọkọ rẹ Fẹ́mi ló gorí ẹ̀ ńkọ́?
Ẹ ó dà kó pẹ́ kóun náà tó ya wèrè, ó ń pẹ́ kó tó bugi jẹ.
Ọ̀dà.
Ẹ wo, ẹ má sọ pé ẹ fẹ́ wọlé, ẹ fẹ́ jáde o. Mo fẹ́ nǹkan tẹ máa fún yín sí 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 tó máa ṣiṣẹ́ báyìí báyìí ni.
Ìwọ Ṣọlá, ìwọ ló ń ṣe mí. Ṣọlá ló ń ṣe mí tó jẹ́ pé tí gbogbo ọkùnrin bá gorí mi, wọ́n máa yá wèrè ni.
Ẹni sùúrù, ẹni sùúrù, Ṣọlá. Ṣọlá, ṣé mo ṣe burú tó rèé? Ṣé mo ṣe burú tó rèé nígbà tí mo mú ẹ? Èmi àti ẹ̀dẹ̀jọ́ gbélé Ṣọlá àti ẹ̀jọ̀ burúkú báyìí ni ẹ́. Àbí? Ní ìwọ Ṣọlá? Wọ́n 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 Fọlá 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 fi mí sílẹ̀ bí tọrọ dé yìí. Jọjọjọjọ ìwọ Ṣọlá jọ tẹ́lẹ̀jà mi ò bá wá yọ mí kọ́. Ìwọ tún sọ fẹ́ mi wípé kí n lọ gorí ẹ̀, wípé kí n bá Fọlá lájọ so nítorí mo fẹ́ kí n ya wèrè tí mi ò bá wá pàdé ẹni tí Ọlọ́run rán sí mi kọ́.
Ẹ sà.
Pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ má bínú o. Ṣé ẹ ní anything tí ẹ lè fún mi? Anything.
Anything bí báwo? Anything.
Bí owó. Ẹ ṣé. Ẹ sà, èèyàn dáadáa ni yín.
Ok, ó ṣé gan. Ó ṣé gan.
Ẹ wo.
Ó ṣé.
Ẹni obìnrin tí ẹ bá fẹ́ bá ní àjọṣepọ̀. Ẹ dẹ̀ ń wò mí, ṣé ẹ jẹ́ bébì ni? Kí ẹ tó bá ní àjọṣepọ̀, ẹ lọ sí odò, ẹ ti ẹsẹ̀ bọ́nú odò náà, ẹ fi ọwọ́ wá ilẹ̀ ẹbẹ̀, èkùrọ́ tí ọwọ́ yín bá ti kàn, ìbáàjẹ́ méjì, ìbáàjẹ́ mẹ́ta, ẹ mú un kí ẹ fi wọ́ nǹkan ọmọkùnrin yín kí ẹ tó bá ní àjọṣepọ̀. Ẹ má kọ́rọ̀ mi dànù o, kẹ má rò bóyá ọmọ kékeré ló ń sọ̀rọ̀.
Jùwọ́n, Jùwọ́n, ẹjọ́ ń gbé ni.
Wọ́n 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 á yọjú yẹn létà. Wọ́n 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 á yọjú yẹn.
Ẹ ní sùúrù. Praise the Lord. Hallelujah. Arábìnrin, Ọlọ́run sì ṣetán láti gbà yín pátápátá. Ìyẹn tẹ́yin fún ara yín bá yọ̀ǹda ara yín fún Ọlọ́run láti gbà yín. Ǹjẹ́ ṣetán báyìí láti jẹ́ kí Ọlọ́run kí ó gbà yín? Ẹ wọ, ẹ sì ní second chance o, ẹ sì ní oore ọ̀fẹ́ mìíràn wípé tí ẹ bá jọ̀wọ́ ara yín fún Ọlọ́run láti gbà yín. Ok, ẹ ṣetán. All right. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Níwọ̀n bá ìgbà tí wọ́n ti rẹ ara wọn sílẹ̀, tí wọ́n ti fẹnu ara wọn jẹ́wọ́, tí wọ́n dẹ̀ fẹ́ kí Ọlọ́run gbà wọ́n, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ àyìn lógo, ẹ gbà ọpẹ́ wa.
Má bínú jọ̀ọ́.
Adéjùwọ̀n, kí ni mo fẹ́ sọ? Kí ni ọmọ mi bọ́ lọ́hùn mi fà ẹ́? Téèyàn bá ṣe fún nǹkan tẹ́ ṣe fún mi yìí, báwo lèmi ṣe fẹ́ bọ́ nínú ìgbèkùn tí mo wà? Ẹ̀yin rò pé ẹ fẹ́ gbá mi ni. Àmọ́ Ọlọ́run jù yín lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí wàá wo Ṣọlá tí mo mú bí ọ̀rẹ́. Àṣé Ṣọlá yìí náà, òun ló fi mí sínú ìgbèkùn tí mo wà.
Má bínú jọ̀ọ́, má bínú jọ̀ọ́, má bínú jọ̀ọ́.
Èmi ò bínú. Mo ti dáríjì.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi tó fi mí sílẹ̀.
Tára tiẹ̀ náà bá balẹ̀, òun náà á realize gbogbo àwọn mistakes ẹ̀ tó ti ṣe. I'm very sure, but mo kàn promise pé lémi sí wọ pé mi ò ní ever hurt ẹ mọ́. I'm sorry.
Ah!
Ọláwùnmí, I love you.
Ah! Ọlọ́run, Ọlọ́run mà tóbi.
Fọláwùnmi fowó wùn mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Fọláwùnmi fowó wùn mí o, ẹlẹ́dàá mi.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Fọláwùnmi fowó wùn mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Kiri gbogbo ayé yìí máa bá mi gbé.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Kí ire fi lé mi ṣe bùgbé.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń
Mo ní kí n bá re sùn, àní kí n bá re jí.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń
Kówó àtọmọ máa bọ́ lọ dẹ́dẹ́.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń
Lọ́jọ́ ayé mi gbogbo kí n máa rówó náà.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Fọláwùnmi fowó wù mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Fọláwùnmi fowó wù mí o.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń fẹ́.
Ire ni mo yàn, ire ni kí n ṣáà máa rí.
Èmi ń fẹ́ owó àtọ́là gbogbo ire o, èmi ń
Mi ò robi sẹ́niyàn, mi ò ní kí tẹ́nì kankan má dáa.
Èmi ń fẹ́ owó àtọ́là.